Iṣu ibojì, iṣu ibojì rẹ̀, ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì, iṣu ibojì rẹ̀, ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Má ṣe kánjú wọ́wọ́, ọ̀rẹ́ mi, tẹ́tí ọgbọ́n. Ilé ayé tí a wà yìí, sùúrù ló gbà. Iṣu ibojì rẹ̀, ẹ má má fún mi jẹ o. Iṣu ibojì, iṣu ibojì rẹ̀, ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì, iṣu ibojì rẹ̀, ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì, iṣu ibojì rẹ̀, ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì, iṣu ibojì rẹ̀, ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì, iṣu ibojì rẹ̀, ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́.
Ṣe rí igi tí ẹ bá rí wípé agbára yín ká, òun ni kẹ́kọ́ nínú àwọn igi yìí o. Ẹ ti ń kó pọ̀ ju o, ẹ ti gbọ́.
Eléyìí náà ò tí ì pọ̀ jù, tẹ́ bá bá wa rí ṣàṣì àárà.
Ẹ ṣe n tẹ́ ń sọ nísìnyí pé kí n tún bá yín wá àwọn igi queen tó ti wà lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni, Mr. Alao, nǹkan tí mò ń sọ yé yín.
Ok, ₦10,000 lówó yín.
Ah ah, Mr. Alao, kí ló dé? ₦10,000 mélòó wá nígi ọ̀hún?
Ìyá Deborah, ẹ má gbìyànjú rárá o, ìyẹn kọ́ mo wá fún lónìí o, ẹ ti gbọ́.
Tó bá jẹ́ ìyàwó yín ló fẹ́ rà ńkọ́?
Ìyàwó tèmi?
Bẹ́ẹ̀ ni.
Kó a máa ra igi ní sọ́ọ̀mì fi dáná.
Àwọn wà lè rà.
Ọlọ́run bá ò ní jẹ́ kí n rí, Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kí n rí. Ẹ gbọ́, ìyàwó tèmi, mínísírì ló wà o.
Kí lẹ wí?
Mínísírì ló ti ń ṣiṣẹ́.
Ó wọ̀n lára yín, ìyàwó tí yín mínísítírì. Ẹ máa ṣàtẹ̀lẹ̀ kẹ́ tó wí, mo ní ẹtí tó fẹ́ jà máa ṣe àtẹ̀lẹ̀.
Mr. Alao, kí ló dé?
Títí àwọn igi tí ò dá mọ́, àwọn waste product, òun ni mò ń tà fún ìyá Deborah.
Waste ni?
Product.
Hey! Àwọn igi tó jẹ́ pé táwọn furnitures bá débi báyìí, wọ́n máa kó, wọ́n máa fi ṣe nǹkan gidi, wọ́n máa rà á lẹ́pẹ́ ní waste product. Igi eléyìí waste product, olórí burúkú, olórí kẹta náà.
Yé, máníjà máa ní.
Kò ní dáa fún un. Kò ní dáa fún ẹni tó ní kẹta.
Máníjà, máníjà. Títí ló ń bẹ̀rẹ̀ yín sà.
Ah, títí títí ọmọ tó dùn, daddy nǹkan?
Ọ wà.
Ẹ báwo nìkan?
Ẹ ó dà fún máníjà. Ọ̀nà ilẹ̀ ní kọ́ta igi kan waste product.
Àyèmí ni mo ní kó ta gbogbo àwọn waste product yìí, ṣó ti yẹ yín, kò wúlò fún ìyá Deborah. Ṣé ẹ ti fún wọn lówó ṣá?
Mo ṣe ń ṣètò ẹ̀ fún mi.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, waste product làwọn eléyìí. Hey. Nígbà tẹ́ bá sọ pé gbogbo igi eléyìí waste product, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹ máa mọ original, ẹ máa ní waste product náà ni. Ó dẹ̀ pé ẹ̀wà òkè ọwọ́ malaria wà lára yín. Bí mo ṣe rí ìyẹn, ẹ̀ gbádùn rárá. Ọlọ́run kò ṣẹjọ́ lọ́wọ́ yín, daddy gbọ́dọ̀ gbọ́. Ah, igi eléyìí waste product, àtàjẹ ni yín.
Will you keep quiet? Tó bá jẹ́ daddy ẹ, I mean your biological father, tó gbà wá síbi tó ní ká máa bọ́ òun mójútó gi, wọn ò lè bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀ yìí.
Daddy tọ̀dọ̀ mi.
Bàbá ẹ̀ tó bí ẹni mo sọ, bàbá ẹ̀ tó bí ẹ.
Daddy mi.
Ó wọlé o.
Ó gbà, ó gbà.
Ẹ̀dùn ẹni kejì sùúrù. Ẹ̀dùn àgbàlagbà lẹ́yìn náà.
Ọmọ yìí gbá mi, ó gbá mi létí kọjá, ó gbá mi létí yẹn
Ẹ má bínú.
Ẹ jọ, ẹ ní sùúrù. Àbí manager, ẹ ní sùúrù.
Omi pé ó gba etí ẹ̀. Dúró, kí ló wá ṣe fún?
Àwọn tó wà ń bẹ̀ ò jẹ́ kí n gbá etí ẹ̀ padà.
Wọn ò jẹ́ kó ṣe kí ni? Lọ́mọ tó yẹ kó wọ́ mọ́ra, kó nà bí ẹni máa kú. Wọn ò jẹ́ kó ṣe kí ni? Ah, ah, irú àrífín wo nìyẹn? Tó bá dáyé bíyàn lọ́mọ, ṣé ò sì ní bírú ẹbí 10? Àwọn ọmọ yẹn bóyá máa ń ṣe nìyẹn. Tí bàbá wọn bá sì lówó kékeré kan báyìí, ó ti tán, bíi pé bàbá wọn ló ní gbogbo ayé ni. Ẹ̀hẹ́n. Kí ni bàbá ẹ̀ wá sọ o?
Bàbá ẹ̀ tiẹ̀ pè mí ní nǹkan bíi 30 minutes ago ń sìn.
Ó pè é. Mo tiẹ̀ trust bàbá yẹn. Mo mọ̀ pé ó wà discipline. Mo mọ̀ pé wọ́n fẹ́ bá wọn yẹn wí ló ṣe pè é. Bóyá ó ní kó wá rí òun lé àbí.
Wo, ohun tó tiẹ̀ wá ń yà mí lẹ́nu ń sìn gangan ni pé bàbá ẹ̀ ò nǹkan bíi 30 minutes tó pè mí, mi ò lè sọ bóyá èmi ló ń bínú sí o, bóyá nǹkan kan ń ṣẹ̀ níbi kan, ẹnìkan ṣẹ̀ níbi kan tó tún ń bínú sí ẹnìyẹn lọ́tọ̀, kó tiẹ̀ yé mi. Ohun tó fi ń bá mi sọ̀rọ̀ dáa, kí n ṣáà rí òun, kí n rí òun, kí n rí òun. Nǹkan tó ń wí nìyẹn.
Mo ṣí ọ̀pọ̀ fẹ́ bá wí lójú ẹni, àmọ́ ìwọ gan kòkò kéré. Ah, ah, ọmọ yẹn kò ti nà dáadáa kọ́ ní kí ló dé, kò ní nǹkan tó ṣe rèé, kò ní lè ṣerú ẹ̀ mọ́ next time.
Ah, sí wàhálà, sí wàhálà. Etí tọ́lọ́run bá ló máa gbàgbà tí ni. Bó tó bá sá fún gbà tí ẹ̀ṣẹ̀ ló ń lọ bá. Ní sùúrù, àmọ́ nǹkan tọ́lọ́run fi ṣe. Tí n bá fà mọ́ra, tí n bá ní mo fẹ́ gba létí, tí n bá gba létí, tó bá ṣubú lulẹ̀, tó bá kú ńkọ́? Ẹ́ ah.
Àmọ́ nǹkan tọ́lọ́run fi ṣe lóòótọ́, but ó burú, ó burú gan, ó burú gan. Anyway, wo concoction tí mo sè, ó wà nílé, ṣé kí n lọ bẹ́ẹ̀ gbé wá?
Kò sí ní ta fẹ́ ṣe, gbé wá.
Ó ti lọ, ó ti lọ nìyẹn o. Ìyẹn kọ́ ló tún máa kó sẹ́mi ń sìn.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ.
Yọ̀rọ̀ sà.
Oh, that's fine. Sórí bó ṣe wà yẹn gangan ni kò ṣe dúró. Tí mo bá kàn rí fún ọkàn fi ọwọ́ kan sókè àbọ̀ dìde, màmá yà sọ ẹ̀kún. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, kàn try mi, try, kàn try mi.
Kí ni mo ṣe? Ọmọ tó yìí ṣẹ̀dá èmi káwọn afẹjọ́sùn yìí tí mo tún ń dọ̀bálẹ̀ tẹ̀ ní kí n má dìde.
Oh, ó ti dìde. Mo instruct ẹ pé mi ò gbọdọ̀ bẹ lórí ìdúró, ó dẹ̀ ti dìde.
Mi mọ nǹkan tí mo ṣe ní sà.
Ó mọ nǹkan tí mo ṣe. Ìwọ ọmọ nǹkan tó ṣe.
Nǹkan tí mo ṣe ní sà.
Ìwọ ọ. Ah, offense number two. Ọ̀gá tí ẹ fẹ́ nẹ̀, ìwọ ń guide. So ìwọ ni ìjà wá ìjà ò sí, always guiding. Àbí? Àbí? Mo yẹ yàrá mi ni. Àpọ́nlé ni mo ní kí n fún ẹ kí n nà ẹ́ fúnra mi. Ọmọ yẹn ni màá ní kó gba etí ẹ̀ ń sìn.
Ohun tí mo fẹ́ sọ náà nìyẹn pé ó gbá mi ní etí, ó gbá mi létí ní sọ́ọ̀mẹ̀ láàárín gbogbo èèyàn. Ohun tí mo fẹ́ fẹjọ́ ẹ̀sùn yìí nìyẹn.
Ó máa tún gba torí wo òun lọ yẹ̀yẹ́ ọmọ chairman managing director bí o ti ń ṣiṣẹ́. Ìwọ yẹ̀yẹ́ ọ̀rọ̀ bàbá tó wọ yìí, St Patrick ló rò pé lọ àbí St Paul's? Sọ̀rọ̀ pé public school ló lọ. Nígbà tá a ti bí, at age of 3 years ló ti wà ní kindergarten ní private. Nígbà tó di four one nursery one, bó ṣe kà níyẹn tó fi dé primary one ní private. Private náà ló ti lọ secondary school. Private university tó tún wà at age of 18, 19, ó tún wà 200 level university. Níbo ló wà 19? Níbo ni wọ́n wà 19? Ó wà ló kàwé òṣì, ó kàwé rádaràdé. Ìwé wo ló kà? Sọ̀rọ̀ pé abidi ọlọ́pẹ̀tẹ́ yìí kalẹ̀ léèka ni. Eléyìí is A for apple, B for ball, C for cat. Táwọn eléyìí ká nìyẹn. Wọ́n ó ó ṣó o jáde university. Ó àbọ̀lọ́ burúkú nìyá ẹni. Ìwọ jáde university. Ó jáde university lọ rúpa kọ́. Ṣé ẹ lè jáde university kó máa rúpa kọ́? Ó lè sórí pẹ̀lú tó ṣe yẹn. Ìwọ dúró ní sọ́mẹ̀lì yẹn. Ó dárúkọ mi àbó dárúkọ mi? Torí bàbá ẹ̀.
Ẹ ọ̀rọ̀ tó sọ sí mi ló jẹ́ kí n dárúkọ bàbá.
Good, but tó dárúkọ daddy ẹ̀. Ǹjọ́ sọ wípé biological father ẹ̀ àbọ̀ sọ?
The same thing náà ni sà, ọ̀rọ̀ tó sọ náà ni mo fi sọ pé biology.
O lè ṣoríire. O ti fi àárọ̀ ẹ̀, o ti fi ṣòfò. O ti waste ọ̀sán, definitely alẹ́ ò lè dáa. Kì í ṣe yes. O fẹ́ yàgò pẹ̀lú mi. O fẹ́ yọwọ́ ẹ̀ṣẹ̀. O fẹ́ bá mi jà. Àbí ìwọ ń lé ọmọ managing director, chairman managing director tó ń jẹun lábẹ́ ẹ̀. Àbí ayé ti tán. Your own is finished, completely finished. Ní gbọ́dọ̀ yẹ bí iṣẹ́ yẹn mọ́. Kí ni á? Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ntí àwọn board of directors tàjọ sọ nìyẹn. Pé àgbọ̀dọ̀ kódà bá wọ ẹgbẹ́ ẹ̀dí láti ìlú òyìnbó, àgbọ̀dọ̀ rí ẹ ń bẹ̀ mọ́.
That's ìkejì ni wípé fún tó wá ṣe tó dárúkọ mi, tó disrespect mi láàrin sawmill débi pé mo wá dẹni yẹ̀yẹ́. That is count number one ẹ̀ṣẹ̀ tí mi ò lè dé sawmill kan sí wọn kẹ́ ẹ̀ tí ọmọọṣẹ́ yẹ̀yẹ́ níye wàá lo ẹ̀wọ̀n yẹn. Fún pé o yẹ̀yẹ́ ọmọ tí mo fowó rán ní private nursery school, private secondary school, private university tó ẹgbẹ́ ìwé abilẹ̀ ọlọ́pàá ìwọ dẹ̀ kà, wàá lo ẹ̀wọ̀n yẹn. Ó di méjì. Pé mo wá ní kó má dìde lórí ìdọ̀bálẹ̀ lẹ́bi tí mo ṣe ń bọ́ ẹ, tí mo ń bọ́ yàrá yẹ ẹ, tó ẹgbẹ́ ní owó tó gbà ló ń fún yẹ ló fún bàbá ẹ. That is count number three, offence kẹta nìyẹn. So from here ó lọ cell, láti cell ó lọ sí court, láti court wọ́n á jẹ́ sí ATM, that is remand. Láti bẹ̀ báyìí wọ́n padà sí court, láti court báyìí wọ́n straight ni màá wá gbóúnjẹ fún ẹlẹ́wọ̀n. Mo promise ẹ lórí mi mo.
Àbọ̀rí bó ṣe sọ gbogbo ṣọ́ọ̀bù dàmọ́ mi lórí, ó kó gbogbo ṣọ́ọ̀bù mi tán. Àbọ̀rí ó rí ni ó mà ti fọ̀n, kò mà sí ìkankan nú ẹ̀ mọ́. Tí ìbá tiẹ̀ ṣe ọpẹ́lọpẹ́ ṣáídà tó tà mí jí, ṣé bí ṣọ́ọ̀bù lọ́hùn lèmi ń jókòó sí, èmi ò wo bíbá yìí. Aṣọ́bọ̀ lórí burúkú yẹn ti fẹ́ bọ́ mi sí òwò, irọ́ ló pa mí nígbà.
Màámi, ẹ ní sùúrù. Ẹ kà tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣáídà ta yìí jiná. Ẹ dẹ̀ mọ condition yín o.
Ìwọ, kò sí condition kankan tí mo wà, kò sí condition ṣáká lára mi dá. Kí wọ́n ti torí condition kí lajú mi lẹ̀ kí jẹ́ kí tàlùwọ́ kọ́ wọ̀. Èmi kọ́ mi ní jẹ́ kọ́mọ lórí burúkú kan kó sọ mí dẹ́dun arinlẹ̀ láyé mi nígbà.
Ẹ wo, èmi fẹ́ máa lọ sí bank, ṣe gbọ́.
Ó dà, má wàá pẹ́ o. Ìwọ ni màmá dúró de, ṣọmọ pé mo ní mítìnì láago 2. Ìwọ mo dẹ̀ rí fojú jọ o. Má pẹ́ o, má pẹ́ o. Ọmọ má ṣàǹfààní, ọmọ lórí burúkú kan á lóun fẹ́ sọ ìyá òun sí òwò láyé iṣẹ́ mi. Ẹ wo ọjà bíi 10, ó kù 2 àrówó. Ọjà bíi 8, ó kù 2 àrówó. Lórí burúkú má
Àǹtí mi, kí ló dé?
Ó jàre ìyá mi, ìwọ màmá wò ń tiẹ̀ o, ojú òní tiẹ̀ mi ní wá ẹtì o. Ńbọ ló ti ń bọ̀ nínú oòrùn gangan gan yìí?
Ẹ wo, ilé náà ni mo ti ń bọ̀ jàre.
Ṣé ò sí?
Ah, ó wà o.
Wá jókòó, wá jókòó, jókòó. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo àǹtí mi, ọ̀rọ̀ ọkọ mi ni o. Iṣẹ́ ọkọ mi ò lọ déédéé mọ́. Ibi iṣẹ́ tó tiẹ̀ tún wà lẹ́nujọ́ mẹ́ta yìí, bẹ́ẹ̀ ni ọmọ ọ̀gá ẹ̀, ìyẹn ọmọ bíi ọmọ 19 years náà ló wá síbi iṣẹ́, ló ń béèrè báwọn làwọn ṣe tagi, báwọn làwọn ṣe ṣòwò, báwọn làwọn ṣe ṣe gbá. Kóńtẹ̀ tó sọ̀rọ̀ báyìí, ìgbà tí ló fi dá lóhùn. Ọmọ kékeré, ọmọ píníṣín ló bá tán o. Mo bá ní èrè kó lọ bá bàbá ọmọ yẹn ò yẹn ọ̀gá ẹ̀ pé bàbá yẹn wá discipline gan, ó máa bá ọmọ ẹ̀ wí fún ni. Mo ṣe lè kúrò níbi iṣẹ́ nìyẹn.
Ó mà wá ga gan o. Ẹ nítorí pé ó tún lọ bẹ bàbá ẹ̀, bàbá ẹ̀ ní kó fi ṣẹ́lẹ̀ kó máa lọ.
Ẹ̀gbọ́n mi, bóyá lè kúrò níbi iṣẹ́ nìyẹn, kò sí nǹkan kan mọ́ báyìí lọ́wọ́.
Nígbà tó ọmọ bàbá yẹn fọ́ létí, kí lọkọ ẹ̀ wá ṣe?
Mo bí o, ó ní òun àwọn tó wà ń bẹ̀ wọn ò jẹ́ kóun nà mú lọ́mọ tó máa wọ́ mọ́ra tó máa nà bí ẹni máa kú.
Òun náà dẹ̀ gbọ́ ọwọ́ tiẹ̀, ó gbé dání bẹ́ẹ̀ lọ́mọ tó yẹ kó sọ̀fọ́tí fún. Ah, ó mà wá ga gan o. Ó le o. Kí la wá fẹ́ ṣe báyìí?
Nǹkan tèmi kàn á rí yín fún ni pé nǹkan tẹ́ bá lè fi ràn wá lọ́wọ́, bóyá ìkan nínú àwọn mọ́tò yín tí wọ́n máa ń bá yín wà káàkiri, kẹ́ ẹ bá mi gbé kan fún kó máa fi yẹn ṣiṣẹ́, at least tó bá ń deliver a máa rówó tá a máa fi jẹun bẹ̀. Nǹkan tí mo wá rí yín fún nìyẹn.
Èwo nu méjèèjì?
Irú béèrè wo ni? Èwo nu méjèèjì? Ṣé bí tẹ́sí kan àtọ̀rọ̀ fún náà rè?
Eléyìí. Ṣé bóun ni mò ń wò yìí? Ṣé bó gbogbo òdi mọ́tò ló ti sọ̀kalẹ̀ tí ò sí níbi tó yìnbó ti bíúdì ẹ̀ gọ́gọ́ yìí? Ṣé bóun ni? Ṣé bóun rè? Gbogbo ọwọ́ òyìnbó ti kúrò lára mọ́tò. Ẹ́ kúrò lára.
Gbẹgbẹgbẹ inú ṣe sọ́hun.
Ọwọ́ òyìnbó ti kúrò lára mọ́tò eléyìí.
Aláìmoore.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wí? Báwo ni?
Ah, ẹ rọ ma, ẹ ṣe kò ma.
Ó kàn sọ wípé wọ́n ṣe paint ara ẹ̀ ní.
Yes ma.
Ẹ pé òun like gbogbo design tó wà lára ẹ̀ yẹn.
Ah, ó wà òkè gan, gbogbo ara ẹ̀ ló balance títí kan dé àtiwájú.
Bẹ́ẹ̀ni, ẹ́ńjì burúkú ló wà nú ẹ̀.
Ẹ́ńjìn burúkú.
Dámì kejì tó dáa ṣáṣá.
Ibi tó bá gbé lọ báyìí, wàá mọ̀ pé ó gbọ́kọ̀ lọ.
A tiẹ̀ tún yáyàn lára láti wà gan.
Ah, òótọ́ ni mo sọ. Ṣọlá ẹni tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó mọ̀kọ́ ló lò dáadáa. Bàbá tó ń wà táwọn ọmọ ẹ̀ sọ wípé àwọn fẹ́ mú bàbá àwọn lọ sílùú òyìnbó, àmọ́ ló dà kò burú, kán ṣàrọ̀ra bá mi páàkì ẹ̀ pé mi ì ní wáyàn sí, ṣùgbọ́n a wà fúnra wa ni àṣà níyàrá wa jẹ, òrè náà la máa ṣe fúnra wa. Ẹ̀hẹ́n, ó ní mo ṣe ní ìwọ ni máa gbé fún. Owó ní kókó, má jẹ́ kí àdéhùn wa kó yẹ o. Ṣọmọ pé owó ló máa ń bójú ọ̀rẹ́ jẹ́.
Owó ò lè dájà wálẹ̀ láéláé.
Tí wọ́n bá ń ṣe dáadáa, fọ́kọ ẹ balẹ̀, kò sí wàhálà. Ọkọ̀ yìí ó máa padà di tiẹ̀ ni, gbà bí mo ṣe sọ fún ẹ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma, ẹ ṣé ma.
Wo, tẹ́ bá ti ṣe tán, kó wá dágbére o.
Wo, Ọlọ́run má jẹ́ kó bà yé mi jẹ́. Èmi fúnra ara mi ti ń fojú mi ara mi rí pé mọ́tò ṣíṣá àwa mọ́tò rí ni. Tá a bá tiẹ̀ wá mọ́tò rí, tá a bá ní kan rí, ṣe bá rí tó ń lọ lójú títì ṣọ́kọ̀ rí, gbogbo táyà ẹsẹ̀ gbogbo ẹ̀ ló ti kúrò ńbẹ̀ yìí. Téèyàn bá máa wa mọ́tò tó bá máa gbádùn, àfi kó ṣéǹjì táyà ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Àbẹ̀wò ni condition burúkú gan pàápàá. Àbúkọ́ là ń wò yìí. Yé yé, ṣíwájú rí àbẹ̀yìn?
Àárín ni. Ha! Ah! Ìwọ ọmọkùnrin yóò mà nítẹ́ lọ́rùn o.
Orógo mọ́tò rè, mọ́tò ni. Ah, condition burúkú lélẹ́yìí, condition burúkú lélẹ́yìí o.
Wo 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 wo, jẹ́ kí n lọ dágbére fún ọ ká máa lọ.
Lọ dúpẹ́ tó bá máa lọ lọ́jọ́. Hey. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ń bọ̀, ṣẹ́gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìrọ̀kọ̀ Ọlọ́run, irú àgbákò wo lílé yìí sí? Kí ló tún ṣẹlẹ̀ sí mọ́tò ìdúró Ọlọ́run? Ẹ́ ibo ni mo mọ̀ tí mo fẹ́ tọwọ́ bọ̀ lójú nsìn?
Ẹ̀gbọ́n, ẹ dá wa lóhùn, á níbi lọ.
Ẹ kíní cable kan ni, cable kan, wọ́n kanra wọn, wọ́n kanra wọn ní, ẹjọ́ tó Ọlọ́run.
Èwo ni gbogbo ránù yìí ń sìn?
Ẹ mọ́tò ṣẹlẹ̀ sísá.
Ọlọ́run ló tẹ̀.
Àní cable kan ni, cable kan kanra wọn níbi ọwọ́ ìsàlẹ̀ yẹn, ó máa ṣiṣẹ́ ń sìn.
Kémi dúró, kẹ́ máa waste time ní ìdí mọ́tò yìí.
Mi ò lè.
Ah, ó ga gan-an.
Ẹ̀gbọ́n, ẹ ṣe jàre.
Kí ni tó gbogbo lè ń sìn?
No, cable kan ni, cable kan ló ń kanra wọn bí yìí ń sìn. Máa ṣe
Cable kan ni, cable kan ni. Ṣé àwọn bẹ́ẹ̀ dá mi dúró nìyẹn? Tẹ́ pé ìgbà tẹ́ máa sọ, ẹ sọ pé cable kan ni. Anyway ṣá, Ọlọ́run bá ń yanjú gbogbo.
Òun náà ni mo ṣe ń kí yín gbà, òun ni mo ṣe ń kí yín gbà tẹ bọ́ọ̀lù ẹ̀yìn sí pé ẹ ṣe gan, pé mo dúpẹ́ lọ́wọ́ Ẹ but uncle ẹ wà, uncle ẹ wà náà, ẹ tí ì fún mi lówó kankan.
Ọlọ́run bá ń yanjú ẹ̀. Ìgbà yẹn kọ́, ńgbà tẹ́ ẹ gbé mi débi tí mò ń lọ, kí wá fún yín lówó àbí? Ẹ wò wọn ọkọ mi bẹ́ẹ̀.
Ṣé jó mi ni, ṣé bí cable ni? Bọ̀ ₦60 lájọ sọ̀rọ̀ ìgbà tí mo gbé yín dé yìí, àwọn gbogbo ìtókù kẹ́ débi tẹ́ ẹ lọ kò ju ₦10 lọ, ẹ fún mi lówó mi náà.
Ok, màá wá jẹ́ lójú sìn. Ọ̀rọ̀ yìí ni màá gbà tí màá fi yọ síbi tí mò ń lọ. Èmi ò lọ bẹ̀ fún yín. 10 pp mi ní fún yín.
Uncle, ah, gbogbo bẹ́ẹ̀ bá ṣe wù kórí, Ọlọ́run á yọ lọ́wọ́ yín, Ọlọ́run á yọ, Ọlọ́run á dá, ẹlẹ́dàá mi á dá. Èmi lẹ fi ń rèdí, bẹ́ẹ̀ ṣe ń rèdí yẹn lẹ ṣe máa ẹ máa rèdí dẹ́wọ̀n ní Ọlọ́run. Akọ́tẹ́ ìṣe yẹn, ẹ máa ṣàkọ́dọ̀ hospital ní dẹ́gbà fún mi lówó mi. Wèrè kó padà ṣá, ẹlẹ́dàá mi á gbà lọ́wọ́ ẹ.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni.
Mo má jẹ́ kó rí. Mo pa àgbo títí títí tí ìyẹn kò lọ.
Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Àtẹ́wọ́ lábala ò mẹ́ni tó kàn án. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún tí yóò bá pọ̀ mọ́ á padà lẹ́yìn ọmọ.
Yọ̀mí, ìwọ, àánú ẹ̀ ń ṣe mí. Ìwọ tó jẹ́ pé kí mọ́tò tó dọ́wọ́ ẹ, aago 5:30 sí 6 ó ti wọlé yìí wà lórí ẹ̀. Mọ́tò wa dọ́wọ́ ẹ tán, ìwọ sì ń bẹ̀rẹ̀ sí ní rìnrìn kùnrin, òun wọlé láago 7, aago 8, aago 9, ó ti dago 10 báyìí o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àti dago 11, 12, gbó mi nígbà fún ẹ n tí màá fojú ẹ rí Yọ̀mí. Ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí, ò fi mí ṣeré.
Kí ló ń ṣe? Wàá tiẹ̀ ní sùúrù díẹ̀, wàá tiẹ̀ béèrè nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi pẹ́ kí n tó wọlé. O dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, òun pariwo, òun halẹ̀. Èmi tó jẹ́ pé látàárọ̀ láti aago 8 o ni mo ti ní problem pẹ̀lú mọ́tò tí mi ò mọ nǹkan tó ń ṣe. Ojoojúmọ́ bí mo lè ṣe ń gbé náà nìyẹn, bí mo ń gbé kò dẹ̀ ń ṣe pé bí mi ò sọ fún ẹ tẹ́lẹ̀ náà nípa ọ̀rọ̀ mọ́tò kò ṣe mọ́tò yìí. Wàhálà ni mo ṣe kán tó parí mọ́tò yìí, ó táago 6:30 sáago 7. Ìwọ náà dẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ deliver kò ṣe deliver fún àǹtí, o mọ bó ṣe jẹ́. Mo dẹ̀ ní kí n rọra ṣiṣẹ́ láti ìgbà tí wọ́n ṣe mọ́tò yẹn tán títí di bí ọwọ́ táìmù díẹ̀ o, kí n lè wá kí n tiẹ̀ lè rí owó deliver tí màá kólẹ̀. Òun náà ni mò ń ṣe. Mo dẹ̀ ń lọ lójú títì náà ni mo ti miss ẹ. Ìgbà tó ti di pé mo ti ń fẹ́ gbé èèyàn tí mo ti wò pé ojú ẹni tí mo fẹ́ gbé fẹ́ jọ tiẹ̀, ó ní mo ní kí n máa sábọ̀ lé torí owó deliver gan tiẹ̀ tí pé báyìí ń sìn.
Gbẹgbẹgbẹ ẹnu òṣì sọ̀hún, ìwọ mi sí mi, Ọlọ́run ní fìrè fọ́ta ẹ̀. Ìwọ ọmọkùnrin yìí, àánú ẹ̀ ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe mí. Ìwọ lórí burúkú, ó ti bẹ̀rẹ̀ ìrìn kùnrin àbí ìrìn tó kiri ńgbà tí ò sí mọ́tò lọ́wọ́ ẹ, ó ti gbé mọ́tò kan fún ẹ sìn. Instead kó máa mówó wálé, ìwọ ń gbé sisi káàkiri, òun ṣòṣì káàkiri, òun lò hòtẹ́ẹ̀lì káàkiri àbí? Wọ́n ti ń tún ẹ̀, wọ́n ti ń sọ fún ẹ wípé o fine ju bó ṣe wà yìí lọ. Wàá gbádùn mi. O mọ̀ pé mi ni àbí o tún mọ̀ pé mi lélẹ́yìn náà? Wò wàá gbà, wàá fẹ́nu fẹ́ra bí abẹ̀bẹ̀, ìwọ láì lójú tì yìí.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà yìí gbé. Orí pẹ́ nílẹ̀ àdìrẹ ni.
Ó ga o, ọkọ yín ń tọ́jú yín gan o.
Kí lẹ rí?
Gbogbo ẹ̀ torí ròdòròdò yìí náà ni.
Kí ló ń ṣe ròdòròdò? Kí lẹ rí tó ń ṣe ròdòròdò?
Ṣé bóun náà là ń fojú wò yìí?
Kí lẹ ń wò? Ẹ ṣáà máa wo wájú yín.
À ń wo wájú.
Ẹ máa wo wájú yín o.
Ẹ̀yin obìnrin ẹ̀ kú nìtẹ́lọ́rùn.
Ẹ wo wájú yín o.
Gbogbo eléyìí tọkọ yín tọ́jú yín torí
Ẹ máa wo wájú yín.
Yé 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 yé. Yé yé mo jọ mákù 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 jọ mákù jọ yé mákù mákù jọ ah ah mo lóko ẹgbẹ́ mi yé.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà yìí gbé. Orí pẹ́ nílẹ̀ àdìrẹ ni.
Ẹ kú ìjókòó. Doctor, báwo ni condition ọmọ yẹn ṣe rí nsìn?
Ẹ dákẹ́nu ẹ. Dókítà, ẹ jọ̀ọ́, báwo la rọmọ mi?
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, madam. Mo kí yín kú oríire. Àwa ti gbìyànjú gbogbo ń tà lè gbìyànjú pé kẹba má lù sọmọ yẹn. Mo dẹ̀ assure yín pé pẹ̀lú agbára Ọlọ́run, ẹ ò ní lù sọmọ náà. Àmọ́ nǹkan kan ló ṣe pàtàkì tẹ̀ láti ṣe báyìí nísinsìnyí. Ọmọ yẹn ti lùsẹ̀ ẹ̀jẹ̀ púpọ̀ jù kó tó di pé gbé débi. So tí a bá dẹ̀ fẹ́ kí ẹ̀mí ọmọ yẹn wà ní ààyè, ó di dandan kí a wá ọ̀nà láti fi ẹ̀jẹ̀ replace ẹ̀jẹ̀ tó ti lose yẹn. Ó túmọ̀ sí pé à láti fún ní ẹ̀jẹ̀ bọ́. Ọ̀nà wo la wá lè gbégbà láti rí ẹ̀jẹ̀ yẹn? Òun ló kù sí i lọ́wọ́ báyìí.
Ẹ jọ, ṣé ti bá wa fún lẹ́jẹ̀ yẹn?
A máa ra ẹ̀jẹ̀ ní ká tó lè fún náà.
Dókítà, ẹ jọ̀ọ́, bí èlò ló máa ná wa?
Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín. At least ẹ kò tiẹ̀ sì lọ wá ₦7,500 wá.
Ẹ dáràn.
Tí a bá rí yẹn sìn a sì máa fi bá gbogbo everything lọ. Bá ṣe máa jẹ́ nígbà tá a bá máa discharge ẹ̀, àjẹkẹ́ gbọ́.
Ojókòó ni dídá wọn ní 7,500.
Ẹ wo, ẹ wo, ẹ wo bí dókítà, mi ò lówó tó tó bẹ́ẹ̀ lọ́wọ́. Ẹ wo gbogbo owó tó wà lọ́wọ́ mi nìyí, ó rèé.
Ṣàfọ́jú wa mọ́tò ni seven kìíní kẹ́ ló lélẹ́yìn.
Mi ì mọye tó jẹ́ gan.
₦700 eléyìí tó pé náà.
Láyé lọ́rùn, gbogbo owó tó wà lọ́wọ́ mi nìyẹn. Mi ì lówó mi mọ́. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn gan, kò tí ì ju bí abíṣẹ́jú 10 lọ tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Ẹ wo madam, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ fojú sunkún ọmọ yín o. Pẹ̀lú bí mo ṣe ń wo arákùnrin tèmi rí, ìṣòro ara ẹ̀ gan ju ọ̀rọ̀ 700 7,000 lọ. Ẹ̀yin ló ṣe pàtàkì púpọ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ fojú sunkún ọmọ yín. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa wá owó ní gbogbo ọ̀nà láti make sure pé Ẹ rescue life ọmọ yẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀gbẹ́ni tèmi ń wò yìí ò ní kan ṣe o. Mi lè rò pé nǹkan kan wà lọ́wọ́ ẹ̀ tó lè rẹ́ńdà dùn tó kólẹ̀ yìí lọ. Sọ̀rọ̀ mi yé yín, ẹ má jẹ́ kó pẹ́ ṣá, láàrin wákàtí 1 sí wákàtí 2 sísìn.
Mo ti gbọ́ dọ́tọ̀. Tí yóò bá wá 7,500, irun tí mo máa fi ojú ẹ rí, irun tí máa fojú ẹ rí. Ah!
Ẹ wo, mi ò lówó kankan lọ́wọ́ mi, ì lè lówó lọ́wọ́ náà kí n máa wo. Ẹ wo, mi ì lówó, gbọ́n tó wà lọ́wọ́ mi rèé.
Láyé mi, èlò lélẹ́yìí, èlò lélẹ́yìí, eléyìí gan oṣù pé ₦700, ó kù ₦10 kó pé 700 àti 7,500, kí ni ìyàtọ̀?
Ẹ wo, ṣe rí ancestor mú yẹn, ó dangerous gan, torí òun náà ni máa fi pé àwọn tí mo rò pé bí wọ́n lè fún mi ní ẹni owó kankan, so ẹ fún mi ní cess yẹn, ẹ má mú.
Ṣòro eléyìí, ibi tí máa dúró sí ni tí máa ti pa ẹni tó máa wá rà tí máa fi tọ́jú ọmọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Fóònù tí mo gbọ́.
Olólùwẹ̀ burúkú àkóṣìbẹ̀rọ̀ ni ẹ́.
Àtẹ́wọ́ lábala ò mẹ́ni tó kàn án. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún tí ó bá pọ̀ mọ́ á padà lẹ́yìn ọmọ. Ó di dandan ojú tó máa láàárín yànnú. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Borí pẹ́ nílẹ̀ àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ.
Ẹ rọra mà.
Owó mi dà? Mọ́tò mi dà? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Owó dà? Ah, ah. Èwo ní tẹ̀jẹ̀?
Ara àwọn nǹkan tí mo fẹ́ wá ṣàlàyé fún yín náà nìyẹn. Ọlọ́run má jẹ́ kára kó bá kí ìṣẹ̀lẹ̀ bí má ṣẹlẹ̀ sí wa. Olórí burúkú ọmọ èmèrè kan, bí mo yẹn ń bọ̀ lọ́nà, bó ṣe jánà mọ́ mọ́tò lẹ́nu nìyẹn. Èmi ò dẹ̀ mọ̀ bí mo ṣe lè tètè kó break, mo ṣe ṣàkọlù, mo ṣàgbà ṣá.
Ẹ mo gbé ọtí pààyàn.
Mi ì tí ì pa, kò tí ì kú.
Òun wá dà?
Ó wà lọ́sípítù, hospital ló wà. Bẹ́ẹ̀ ni, hospital ló wà.
Mọ́tò tèmi wá dà?
Ẹ̀hẹ́n, tí mọ́tò yẹn náà ni mo wá fẹ́ sọ. Bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ tán, ojú àwọn ọlọ́pàá ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Bọ́kàn ṣe kó èmi àti mọ́tò, wọ́n kàn gbé wa lọ sí police station ni. Mọ́tò wà ní police station báyìí ń sìn. Wọ́n wá ní kí n lọ pe ẹni tó ní mọ́tò wá káwọn tó lè fi mọ́tò yẹn lẹ̀ ṣá. Wọ́n á ní pé kí n wá pè yín kẹ́ bá mi gba mọ́tò yẹn. Tí n bá ṣiṣẹ́ lè ní ọ̀la àtọ̀túnla, màá lè san gbogbo owó deliver tí mo ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá lè san gbogbo ẹ̀ papọ̀. Tọrọ ọmọ hospital á ti yanjú ẹ̀ síbì kan. Wọ́n ti gba fóònù mi, wọ́n làwọn máa tà á, mo lè ti gba kámú.
Nínú àtọ̀là wàá fi sanwó dìlífà.
Kẹ́kàn tẹ̀lé mi lọ lóku. Ẹ ṣé gan mà. Ẹ ṣé mà. Òfu ẹni òkú níṣẹ́ lòmí. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Hello, wo máa bọ̀ ń sìn. Ṣé o rí olórí burúkú tó pè lọ́kọ ẹ títí ẹ ti bàjẹ́ tó fẹ́ kọ́ tiẹ̀ bá mi? Yá máa bọ̀ ń sìn kó wá sọ fún ó ní òun fi mọ́tò gbààyàn mọ́tò tèmi, ṣùgbọ́n ti wà ní police station báyìí lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Yá máa bọ̀ kó tó tó 30 minutes kó débì. Ṣé ọmọ kékeré lẹ́yìn sọpọ́ fọ́ létí? Èmi ìyá tó ju 50 lọ yìí, màá nà tiẹ̀ ta, kódà ibi tó máa bá rẹ̀ kò ní lérò. Máa bọ̀ ń sìn kí n tó fà fáwọn ọlọ́pàá tó rá ṣẹ̀wọ̀n tí mi bá rí mọ́tò mi ṣẹ́jú kọ́kọ́ débí. Ẹ̀hẹ́n, máa bọ̀ kọ́ gbọ́ ṣẹ́jú tó tó yá débí o. Ẹ̀hẹ́n, ó dáa.
Ẹ take it easy ma. Ẹ jọ̀ọ́.
Ó yá, jókòó ẹ̀ síbẹ̀ yẹn, jókòó ẹ̀ síbẹ̀ yẹn.
Ẹ take it easy.
Irọ́, ibo lọ́la ẹgbẹ̀rún Sàámú ẹ̀ ní olè sámọ́ lọ́dọ̀ wọn.
Àtẹ́wọ́ lábala ò mẹ́ni tó kàn án. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún tí ó bá pọ̀ mọ́ á padà lẹ́yìn ọmọ. Ó di dandan ojú tó máa láàárín yànnú. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Borí pẹ́ nílẹ̀ àdìrẹ ni.
Ṣé wọ́n ti wà ọ̀rẹ́ ní tiẹ̀?
Gbogbo àwọn nǹkan báyìí ò gbé mi lẹ́jẹ̀.
Ṣé ò ń gbádùn?
Mo ń try díẹ̀ díẹ̀ sir.
Ok. Lílọ ti yá àbí?
Ẹ mo ti ń gbìyànjú àti fẹ́ dìde náà díẹ̀ díẹ̀ sir.
Ok. Baálé kò kàn fi manage.
Ẹ ṣé gan sir. Thank you very much sir. Ẹ ṣé gan.
Ní agbára ti Ọlọ́run, ìwọ ló jìnnà sí mi. Ká ní kì í ṣe pé mo tún rí ẹ lójú títì lénìí.
Màá wá rí yín, màá wá rí yín, màá rí yín jọ̀kan, màá yọ sí yín jọ̀kan ló máa sọ lórí fóònù. But all the same, ọpẹ́ fọlọ́run pé mo rí ẹ. Mo fẹ́ travel, mo fẹ́ sáré dé America. Mo ń lọ sí Newark ní ọ̀dọ̀ Ajike. Ẹ máa mi ní pẹ́, máa kàn ló bí tí n bá máa lò just a week. Àmọ́ tí n bá ṣèṣì gba Chicago lọ́dọ̀ ìyá Duncan, màá fẹ́ lò bí oṣù kan torí àwòrán yẹn òun fẹ́ fi mí lẹ́yìn àbúrò mi tó dáa ni. Very nice. Ẹ ju gbogbo ẹ lọ ṣá. Tí n bá ti dé, màá wá invite ẹ, màá gbé ẹ jáde, wàá mọ̀yàn. O ò tí mọ̀yàn, wàá mọ̀yàn, wàá gbádùn ayé ẹ. Bí ẹ ṣe jẹ́ nìyẹn.
Thank you very much, sir. Ẹ jọ̀ọ́, mi mọ bí bó ṣe máa rí ní ara yín tí n bá sọ pé mi ò ní appreciate kẹ́ gbé mi jáde, sir.
Oh, appreciate kí n gbé ẹ jáde. But why?
Nítorí pé problem tó wà nínú life mi pọ̀ ju kẹ́ gbé mi jáde lọ ni. Ìṣòro yẹn pọ̀ gidi gan. Ìgbà tí mo pàdé yín lọ́nà tẹ́ gbé mi, kò síbi tí mò ń lọ. Mo kàn jáde nílé, mò ń rìn lọ́n tèmi ni. Mi ò mọ ibi tí mò ń lọ gan. Bí Ọlọ́run tó ní pé máa pàdé yín ló ní kí n kàn dìde nílé, kí n kàn máa rìn lọ́n tèmi. Ẹ̀gbọ́n, ìṣòro yẹn pọ̀ o. Mọ́tò tí mo ní tí mò ń wà tó ti ẹ̀ gbé fún mi, ìyàwó mi ló lọ bá táǹtì ẹ̀ tó gbé mọ́tò fún mi tí mò ń wà. Mọ́tò ọ̀hún wọ́n máa gbà lọ́wọ́ mi, wọ́n ti gbà lọ́wọ́ mi already báyìí. Ọlọ́run ní kí n má dáràn, kí n má pẹ́ èèyàn lọ́nà. Ọmọ kọ́kọ́ ìjà náà wọn lẹ́nu ní mo ṣe gba ọmọ yẹn dànù nìyẹn. Ìfà mọ́tò wà ní police station, àǹtí yẹn ló máa lọ gba police station sí. Bí mo ṣe wà yìí, kò sí 10 kọ́bọ̀ lọ́wọ́ mi. Owó tẹ fún mi, mo ti jẹ gbèsè ládùúgbò, màá san ọ́nú ẹ̀. Èyí tó kù náà ni màá fi sí ọwọ́ tó ti yẹ yín. Irú àwọn owó yìí, àwọn nǹkan kan kó ràn mí. Iṣẹ́ ní kẹ́ bá mi wá, iṣẹ́ òun ní kẹ́ bá mi wá, kẹ́ jẹ́ kí n ṣe.
So le tó bẹ́ẹ̀?
Ó le jù bẹ́ẹ̀ lọ sá.
Mi mọ̀ pé ó ní problem bẹ́ẹ̀.
Ah, aṣọ ló bò.
Well, all the same, gbogbo ohun tó ṣe sọ́kalẹ̀ yìí, agbára Ọlọ́run á kà. Yeah. Màá lọ, màá dé náà. Tí bá travel, tí n bá padà dé, ó sì máa wá rí mi náà ni. Nítorí ìṣòro tó máa dé bá wa tí a ní borí ẹ̀, kọ́lọ̀ má gbé bá wa.
Àmín.
O lè nírú mi lẹ́gbọ̀n kó wá lọ oníṣòro kan, a ní wá sáré kiri bí ó ṣe máa dá. Tí àwa ò bá ní nǹkan tí a lè fi solve problem yẹn lọ́wọ́, àwọn èèyàn tí a jọ jẹ́ colleague tọ́tọ́tọ́tọ́ tó wà ní calibre tiwa, a sáré síta, gbogbo àyanjú. Ò ní níṣòro lágbára Ọlọ́run. Jẹ́ kí n lọ, kí n dé. Tí wọ́n ti dé, no problem.
Thank you very much. Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Borí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Borí pẹ́ nílẹ̀, àdìrẹ ni.
Yọ̀mí.
Sir, ẹ rà sir. Yes, sir.
Dìde wá, jẹ́ kí n rí ẹ. Má jẹ́ kí àyà ẹ já pẹ̀lú nǹkan tó rí lọ́wọ́ mi. Obì tó wà lọ́wọ́ mi tí mò ń jẹ yìí, ìwọ náà gbà wá gé jẹ, nítorí pé ìwọ ti dolóríire lénìí, o ti ṣe àṣeyọrí, o ò tún mú ṣe mọ́, o ò tó ṣe mọ́, ìwọ ti bẹ́gbẹ́ pé. Àmọ́ tí èmi àti ẹ ò bá kọ́kọ́ jẹ́ òbí yìí, tí ọlá ìgbà dé wá báyìí pẹ̀lú business tí n fẹ́ introduce ẹ, ọmọ ará ayé lè má jẹ́ kó rí ná, kọ́ má lọ dẹ́mi ẹ légbodò. Ìdí rẹ̀ tó gbọ́dọ̀ fi jẹ obì yìí kò jù bẹ́ẹ̀ lọ, gbà kó jẹ́. Sọ èyí tó kù síbí. Àbáyọ̀mí, ó ti di ọkùnrin. Òun rántí pé mo sọ fún ẹ pé I am a clearing agent. Iṣẹ́ mi nìyẹn o. I am a responsible clearing agent. Yes. Kò sí rọ́ńbẹ́, clearing agent ni mi lóòótọ́. Clearing agent tí mo jẹ́ ó yàtọ̀ sí tí wọ́n fọkàn sí o. Mo lè clear ẹrù ẹlẹ́rù.
Clear mọ́tò onímọ́tò, mo lè clear ilé onílé because I am an armed robber. Ògbójú olè gidi ni mí. Ọlọ́ṣà. And I believe it is a job somebody of your caliber can do. Mo mọ̀ pé operator gidi ni fún mi lọ́wọ́ ẹ̀. Fún mi lọ́wọ́ ẹ̀.
Ayé ẹ, ayé ẹ gbọ́dọ̀. Ah ah. Ya ọ̀hún yẹn ó ní ẹ. Ìdí ẹ. Lọ́gbọ́n lọ jẹ́ lọ fọ́ lórí. No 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 orí ẹ pé ẹgbẹ́ ẹgbẹ́ àmọ́ máa ṣe lè gbé lẹ́gbẹ́. Ẹgbẹ́ ìjọ kì í lọ dúró. Ẹjọ́ ó ti kú. Ó ti kú àbí? Ẹni tó bá jalè kí lè rí ẹ? Ikú ni. Ẹ filẹ̀ ó rà epo tó wá ń díbọ̀ ni. Ṣé mo ń lọ ẹ? Mo lọ gbé táyà wà ní. Kí wọ́n yẹ táyà kékeré, táyà tírélà ni màá gbé wá, àwa gbé sí lọ́rùn, àwa da pẹtrol sí, àwa kú. Ẹ filẹ̀, mo ń bọ̀, ẹ bẹ́ẹ̀ kó lọ, ẹ filẹ̀ bẹ́ẹ̀ kó lọ.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní time díẹ̀, jẹ́ kí n lọ rò sá.
Ó fẹ́ lọ rò ó.
Time díẹ̀, jẹ́ kí n lọ rò.
Ó dá lọ rò ó, ṣùgbọ́n mo fẹ́ kó mọ nǹkan kan lénìí. Ìjọ tí ọmọdé bá múlẹ̀ kì í mọ̀ tó mọ̀ ẹ̀. Ìjọ tọmọdé bá dalẹ̀ ló máa mọ ìtumọ̀ ilẹ̀ tó ń dá o. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ìmùlẹ̀, ìmùlẹ̀ rẹ̀ akíndálẹ̀ àwọ̀. Ìmùlẹ̀ rẹ̀ yẹ́yẹ́ ìmùlẹ̀, ìmùlẹ̀ rẹ̀ akíndálẹ̀ àwọ̀.
Kò sí rọ́ńbẹ̀, clearing agent ni mí lóòótọ́. Clearing agent tí mo jẹ́ ó yàtọ̀ sí tí wọ́n fọkàn sí o. Mo lè clear ẹrù ẹlẹ́rù, mo lè clear mọ́tò onímọ́tò, mo lè clear ilé onílé because I am an armed robber. Ògbójú olè gidi ni mí.
Ó mà ga o. Ó ga o. Inú mà jìn o. Inú mà jìn o.
Ìmùlẹ̀ rẹ̀ yẹ́yẹ́ ìmùlẹ̀, ìmùlẹ̀ rẹ̀ akíndálẹ̀.
Sister, ó ga gan-an.
Àfi k'Ọlọ́run ṣàṣàánú wa.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú gbogbo eléyìí tẹ́ sọ sílẹ̀ yìí, sister, mi ò lérò pé máa lè ṣe irú iṣẹ́ tí mò ń ṣe.
Iṣẹ́ tó ń ṣe, irú iṣẹ́ wo nìyẹn?
Iṣẹ́ wàhálà ni, pàákìrì àkìtà dẹ̀ tún ni.
Iṣẹ́ pa kìràkìtà?
Bẹ́ẹ̀ni.
Ẹ mò ń gbọ́.
Ghana ni mo ti máa ń lọ ra àǹkárá. Ó kọ̀ ọ̀la kan tó nájà ni mo ti máa ń débẹ̀. Tí n bá ti ra ọjà yẹn, màá ní láti dúró di ọjọ́ mi tó máa tún fi nájà mi. So tí n bá ti wá rà yẹn pẹ̀lú ìtara tẹ́lẹ̀ àti ìtara nísìnyí, màá ní láti kó gbogbo ẹ̀ lọ sí Kútọ́nù láti lọ tà. So gbogbo ọjọ́ tí mò ń lò ní Nàìjíríà kò ju bí ọjọ́ 6 lọ nínú oṣù kan. Mi ò dẹ̀ lérò pé ẹ̀yin máa lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ onírò pé mi ní ṣe kí ni? Kí ni eégún mi ṣe tí ò fàárọ̀ òjò? Ọmọ yìí olóhùn lóṣù kan, tí n bá lóṣù 6 ta ló fẹ́ béèrè mi? Ṣọkọ mi tó bá yẹ tọkọ mi yẹn, kódà kí n lọ ọdún kan kò ní jẹ́ wá mi láyé. Àmọ́ owó náà ló ṣòjòrò. Ibo ni mo ti fẹ́ rówó? A máa ra àǹkárá, a máa jẹun, a máa wọ mọ́tò. Ibo ni mo ti fẹ́ rí gbogbo owó yẹn? Ó ṣáà fi mílẹ̀ báyìí, mo ti gba kádàrá tèmi.
Sister, níwọ̀n ìgbà tẹ́ ti sọ pé ẹ máa ṣe, ẹ má worry, agbára Ọlọ́run á ká. Ẹ̀yin náà ò jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi.
Àbúrò mi,
Sister, ẹ má ṣe yọ̀nù ojú yẹn lọ. You are more than that.
O ṣe gan, Olúwa wà pẹ̀lú wọn náà. Ò ní gbogbo tí agbára Ọlọ́run. Ẹ mo ti ń fóúnjẹ lọ ẹ látara wo ló jẹ, ó máa jẹun o. Kí ni kí n bẹ gbé wá báyìí?
Ẹ má ṣe yọ̀nù sí.
Ó máa jẹun. Mò ń bọ̀.
Mo ń bọ̀ wá.
Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún tí ó bá pọ̀ mọ́ á padà lẹ́yìn ọmọ. Ó di dandan ojú tó máa láàárín yànnú. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Borí pẹ́ nílẹ̀ àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀ àdìrẹ ni.
Irú kí lè bá ọ lọ, irú kí lè bá yìí? Téèyàn bá kúkú ṣiṣẹ́ gan-an, ṣé kò sàn ju gbogbo eléyìí tó ń fún yàn wà lálẹ́? Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ó máa tó ṣiṣẹ́ ń sìn, ṣẹgbọ́.
Pẹ̀lẹ́, kí ló ṣọkọ rẹ?
Bàbá, ẹ má jẹ́ tàn yín jẹ. Ṣé rí bóyá ipa náà yìí, tí n bá pe Ṣakiru dé bí mọ́tò yóò ní ṣiṣẹ́. Ṣakiru nìkan ló mọ ọwọ́ ẹ̀ bó ṣe wà. Bẹ́ẹ̀ ni kò ló ń fi nǹkan tó ń bàjẹ́ sínú ẹ̀ ló ń yọ kúrò ní kò tiẹ̀ yé mi. Wàhálà mọ́tò yìí dẹ̀ ti pọ̀ jù. Díẹ̀ ló kù kó gba ẹ̀mí lọ́wọ́ mi, kó mú ẹ̀mí mi kí mọ́tò yìí wà lọ́tọ̀, nǹkan tó kù ń sìn nìyẹn.
Bọ́rọ̀ ọkọ̀ ti rí nù, pẹ̀lẹ́. Ńgbà.
Owó máa mọ́wọ́ yín lọ, àbí? Kú tí gbé yín débi tẹ́ ń lọ náà, bí mo dẹ̀ gba eléyìí ń sìn, kò ní nǹkan kan ṣe lára mọ́tò tó bàjẹ́ yìí. Ẹ máa mówó lọ. Ẹ máa mú lọ.
Ọ̀ní ń fowó lẹ̀.
Ẹ máa mówó lọ, àbí? Àgbàlagbà ní ẹ tún bọ́ síbẹ̀ yẹn sìn, bóyá ẹ lè má ní nǹkan kan lọ́wọ́ tẹ́ tún fẹ́ fi wọ mọ́tò ń sìn, kí má tún kó yín sí wàhálà mi, ẹ máa mówó yín lọ.
Ọ̀dà, pẹ̀lẹ́, yóò kúkú dáa. Ṣé orí ń gbà mo ti wà nú ọkọ̀ ńlá mi ara ti ń sọ fún mi. Ọ̀dà, ṣé o wá rí oore tó o ṣe fún mi yìí? Ǹjẹ́ ọmọ Adigbẹ́ dáadáa?
Mo máa dìgbẹ́.
Ọmọ mọ́ngò. Bọ́ ọ bá ti dé mọ́ngò, ẹnikẹ́ni ọba rí, ọ ní ọ̀ ń lọ lé Adífálà, wọn ò mú ọ dọ́dọ̀ mi. Ọ gbọ́, ó wù mí kémi àti rẹ káríra.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Mo dúpẹ́, ẹ ṣeun gan.
Pẹ̀lẹ́. Ó tí mo ní ọ béèrè ilé Adífálà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ọ̀ka ẹ, ọ̀ka ẹ, jókòó, jókòó.
Yes sir. Yes sir. Ẹ ṣé gan sà.
Ìyàwó ọmọ ńkọ́?
Ọ̀yàwó wà wà.
Ọkọ rẹ ọjọ́ náà ńkọ́?
Ọ ẹ wo bàbá, ẹ jẹ́ ká fi tọkọ̀ yẹn lẹ̀. Ó fẹ́ yọ ilé ayé lẹ́mìí mi pátápátá ni.
Ó rí ọjọ́ tó ti gbé mi tí mo ti wà nú ọkọ rẹ, làmì ara ti ń sọ mí. Wàhálà rẹ pọ̀.
Ó pọ̀ o, ó pọ̀ o.
Ìdààmú rẹ pọ̀. Ìdí nù tí mo fi ní kó o gbìyànjú kó o rí mi.
Ìṣòro gidi ni.
Ọ ṣe sùúrù ni o.
Iṣẹ́ ti tì mí títí títí, ó ti tì mí kan ògiri. Díẹ̀ ló kù kó forí mi la ògiri kó dàlù. Ẹ wá tún ní kí n ní sùúrù, mí ní sùúrù mọ́. Ọ̀nà àbáyọ ó ní mò ń wá sí ṣòro ayé mi.
Ọ̀dà, wọ́n fún ọ ní nǹkan kan. Ọ gbọ́, obì ni.
Obì? Mi ò mọ̀ jẹ.
Jíjẹ kọ́, ọ mú lọ́lé. Bọ́ ọ bá ti fẹ́ sùn lálẹ́, ọ fi sọ́wọ́ òsì, ọ dì mọ́wọ́. Bọ́ bá dọjọ́ kejì, máa mú bọ̀ wá bá mi.
Bàbá, tí n bá di obì mọ́wọ́ òsì, kódà kó jọ̀wọ́ ọ̀tún. Tí n bá sùn máa jarun pa obì ajábọ̀.
Kọjá bọ̀ nǹkan là nílò.
Iṣẹ́ tí mò ń ṣe.
Iṣẹ́ tó ń ṣe, irú iṣẹ́ wo nìyẹn?
Iṣẹ́ wàhálà ni, pàákìrì àkìtà dẹ̀ tún ni.
Iṣẹ́ pa kìràkìtà.
Bẹ́ẹ̀ni.
Ẹ mò ń gbọ́.
Ghana ni mo ti máa ń lọ ra àǹkárá. Ó kọ̀ọ̀la kan tó nájà ni mo ti máa ń débẹ̀. Tí n bá ti ra ọjà yẹn, màá ní láti dúró Di ọjọ́ mi tó máa tún fi nájà mi. So tí n bá ti wá rà yẹn pẹ̀lú ìtara tẹ́lẹ̀ àti ìtara nísìnyí, màá ní láti kó gbogbo ẹ̀ lọ sí Kútọ́nù láti lọ tà. So gbogbo ọjọ́ tí mò ń lò ní Nàìjíríà kò ju bí ọjọ́ 6 lọ nínú oṣù kan. Mi ò dẹ̀ lérò pé ẹ̀yin máa lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ onírò pé mi ní ṣe kí ni? Kí ni eégún mi ṣe tí ò fàárọ̀ òjò? Ọmọ yìí olóhùn lóṣù kan. Tí n bá lóṣù 6, ta ló fẹ́ béèrè mi? Ṣọkọ mi tó bá yẹ tọkọ mi yẹn, kódà kí n lọ ọdún kan kò ní jẹ́ wá mi láyé. Àmọ́ owó náà ló ṣòjòrò. Ibo ni mo ti fẹ́ rówó? A máa ra àǹkárá, a máa jẹun, a máa wọ mọ́tò. Ibo ni mo ti fẹ́ rí gbogbo owó yẹn? Ó ṣáà fi mílẹ̀ báyìí, mo ti gba kádàrá tèmi.
Sister, níwọ̀n ìgbà tẹ́ ti sọ pé ẹ máa ṣe, ẹ má worry, agbára Ọlọ́run á ká. Ẹ̀yin náà ò jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi.
Àbúrò mi,
Sister, ẹ má ṣe ìyọ̀nù jù yẹn lọ. You are more than that.
O ṣe gan, Olúwa wà pẹ̀lú wọn náà. Ò ní gbogbo tí lágbára Ọlọ́run. Ẹ mo ti ń fóúnjẹ lọ ẹ látara wo ló jẹ, ó máa jẹun o. Kí ni kí n bẹ gbé wá báyìí?
Ẹ má ṣe ìyọnu sí.
Ó máa jẹun. Mò ń bọ̀, mò ń bọ̀ wá.
Ẹ mojú ìmọ̀, èmi ni mo gbé yín ní ọjọ́ kan tí ẹ fi júwe ìdí máńgò. Àbúrò ilé, irú kí lè bá ọ lọ, irú kí lè bá yìí? Téèyàn bá kúkú ṣiṣẹ́ gan-an, ṣé kò sàn ju gbogbo eléyìí tó ń fún yàn wà lálẹ́? Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ó máa tó ṣiṣẹ́ ń sìn, ṣẹ gbọ́.
Pẹ̀lẹ́, kí ló ṣọkọ rẹ?
Bàbá, ẹ má jẹ́ tàn yín jẹ. Ṣé rí pé ipa náà yìí tí n bá pe Ṣákírù dé bí mọ́tò yóò ní ṣiṣẹ́. Ṣákírù nìkan ló mọ owó ẹ̀ bó ṣe wà. Bẹ́ẹ̀ kò ló ń fi nǹkan tó ń bàjẹ́ sínú ẹ̀ ló ń yọ kúrò ní kò tiẹ̀ yé mi. Wàhálà mọ́tò yìí dẹ̀ ti pọ̀ jù. Díẹ̀ ló kù kó gba ẹ̀mí lọ́wọ́ mi, kó mú ẹ̀mí mi kí mọ́tò yìí wà lọ́tọ̀, nǹkan tó kù ń sìn nìyẹn.
Bọ́rọ̀ ọkọ̀ ti rí nù, pẹ̀lẹ́. Ńgbà.
Owó máa mọ́wọ́ yín lọ, àbí? Nkú tí gbé yín débi tẹ́ ń lọ náà, bí mo dẹ̀ gba eléyìí ń sìn, kò ní nǹkan kan ṣe lára mọ́tò tó bàjẹ́ yìí. Ẹ máa mówó lọ, ẹ máa mú lọ.
Ọ̀ní ń fowó lẹ̀.
Ẹ máa mówó lọ, àbí? Àgbàlagbà ní ẹ tún bọ́ síbẹ̀ ẹ̀ ń sìn, bóyá ẹ lè má ní nǹkan kan lọ́wọ́ tẹ tún fẹ́ fi wọ mọ́tò ń sìn, kí má tún kó yín sí wàhálà mi, ẹ máa mówó yín lọ.
Ọ̀dà, pẹ̀lẹ́, yóò kúkú dáa. Ṣé orí ń gbà mo ti wà nú ọkọ̀ ńlá mi ara ti ń sọ fún mi. Ọ̀dà, ṣé o wá rí oore tó o ṣe fún mi yìí? Ǹjẹ́ ọmọ Adìgbẹ́ dáadáa? Ọmọ mọ́ngò. Bọ́ ọ bá ti dé mọ́ngò, ẹnikẹ́ni ọba rí ọ ní ọ̀ ń lọ lé Adífálà, wọn ò mú ọ dọ́dọ̀ mi. Ọ gbọ́, ó wù mí kémi àti rẹ káríra.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Mo dúpẹ́, ẹ ṣeun gan.
Pẹ̀lẹ́. Ó tí mo ní ọ béèrè ilé Adífálà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ọ̀ka ẹ, ọ̀ka ẹ, jókòó, jókòó.
Yes sir. Yes, ẹ ṣé gan sà.
Ìyàwó ọmọ ńkọ́?
Ìyàwó wà, wọ́n wà.
Ọkọ rẹ ọjọ́ náà ńkọ́?
Ẹ wo bàbá, ẹ jẹ́ ká fi tọkọ̀ yẹn lẹ̀.
Ó fẹ́ yọ ilé ayé lẹ́mìí mi pátápátá ni. In fact, ẹ wo, wọ́n tẹ́ ẹni tó ní mọ́tò ṣáà ti gba mọ́tò ẹ̀, mọ́tò tí mo fi gbá yàn díẹ̀ ló kù kẹ́ni tí mo gbá fẹ́ kú, ẹ̀jẹ̀ tó dànù lára ẹ̀ ó tó garawa kan. Ah, ẹ wo, yọ̀ǹda mọ́tò.
Ó rí ọjọ́ tó ti gbé mi tí mo ti wà nú ọkọ̀ rẹ làmì ara ti ń sọ mí. Wàhálà rẹ pọ̀.
Ó pọ̀ o, ó pọ̀ o. Ah!
Ìdààmú rẹ pọ̀. Ìdí nù tí mo fi ní kó o gbìyànjú kó o rí mi.
Ìṣòro gidi ni.
Ìmọ̀ràn ni wọ́n gbà ọ́. Ọ gbọ́, ìyànjú ni wọ́n gbà ọ́.
Bàbá, ọ̀rọ̀ mi kọjá ìyànjú. Ah, ó kọjá ìyànjú o. Ẹni tí ò tó mi, àwọn ẹgbẹ́ mi tí ò tó mi kiri ló ń gbá mi létí káàkiri àdúgbò. Àwọn tó wá tá a wájọ jẹ́gbẹ́ gan-an, bí ọ̀rọ̀ ayé ọmọkùnrin ṣe yẹ kó rí gangan kó máa lọ smoothly, òun lọ̀rọ̀ ayé wọn ṣe rí. Àmọ́ tí tèmi bó ṣe lọ kọ́lọkọ̀lọ kọ́lọkọ̀lọ ni. Ẹ dẹ̀ mọ̀ kí nǹkan tó bá lọ kọ́lọkọ̀lọ kò tí ì lójú ọ̀kan, tí ò bá dẹ̀ tí ì lójú ọ̀kan, tó bá jẹ́ pé ayé onítọ̀hún ò lójú ni, bó ṣe wọ́n máa dàrú títí ó máa fi lójú nìyẹn. Ìgbà wo láyé tèmi wá fẹ́ lójú? Nígbà tó jẹ́ pé àwọn tí ò tó mi àtàwọn tá a jọ jẹ́gbẹ́ gbogbo wọn ti ń ṣe dáadáa, ojú kan náà tèmi wà látijọ́ iná ni mo wà. Bàbá, ọ̀rọ̀ mi kọjá ìyànjú, àmójútó gidi lọ̀rọ̀ mi gbà.
Ọ ṣe sùúrù ni o.
Sùúrù? Mo rò pé ẹ gbọ́ nǹkan tí mò ń wí. Sùúrù ò sínú ayé mi mọ́ o. Iṣẹ́ ti tì mí títí títí ó ti tì mí kan ògiri díẹ̀ ló kù kó forí mi la ògiri kó dàlù. Ẹ wá tún ní kí n ní sùúrù, mí ní sùúrù mọ́. Ọ̀nà àbáyọ ó ní mò ń wá sí ṣòro ayé mi.
Ọ̀dà, wọ́n fún ọ ní nǹkan kan. Ọ gbọ́, obì ni.
Obì? Mi ò mọ̀ jẹ.
Jíjẹ kọ́, ọ mú lọ́lé. Bọ́ ọ bá ti fẹ́ sùn lálẹ́, ọ fi sọ́wọ́ òsì, ọ dì mọ́wọ́. Bọ́ bá dọjọ́ kejì, máa mú bọ̀ wá bá mi.
Bàbá, tí n bá di obì mọ́wọ́ òsì, kódà kó jọ̀wọ́ ọ̀tún. Tí n bá sùn máa jarun pa obì ajábọ̀.
Kọjá bọ́ nǹkan la nílò.
Kó jábọ́.
Kọjá bọ́, ìran asorun kan èyí fún nǹkan mọ́wọ́ ṣẹṣẹ. Máa mú bọ̀ lọ́jọ́ kejì. Òun ọba kan wọ́n máa wí fún ọ.
Ó ti dà. Ẹ ṣeun bàbá, ẹ ṣé.
Igun mẹ́rin nílé ayé ní. Ó ti wà nínú ayé olúkúlùkù gan pàápàá, igun mẹ́rin. Àmọ́ Àbáyọ̀mí, nínú igun mẹ́rin ayé tìrẹ, mẹ́ta ti bàjẹ́ nínú rẹ̀. Ọ̀gbọ́ kọ́ wo àìmọye èèyàn, omilẹ́ngbẹ́ èèyàn lọ́rí bẹ́ẹ̀ fún tí mẹ́ta ti bàjẹ́ nínú igun ayé wọn. Àmọ́ bí wọ́n bá fi sùúrù sí tí wọ́n ṣe pẹ̀lẹ́, ó ṣeé ṣe kí ẹyọ kan tó kù kó tún mẹ́ta tó ti bàjẹ́ ṣe. Kò yé ọ. Ó ṣe sùúrù ni. Bọ́ bá ṣe sùúrù, yọ pàpà dáa ni.
Mo ti rí i pé kò wù mí kẹ́ ẹ ṣe fún mi, ẹ kàn ń tàn mí lásán ni, àbí?
Àbáyọ̀mí, ó ṣe jẹ́ a ṣe sùúrù bí òṣùpá bíi mélòó díẹ̀ ká fi wòye bóyá Elédùà yóò ṣèyanu. Ọ̀gbọ́.
Òṣùpá bíi mélòó díẹ̀. Ok, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àsìkò tí mo tiẹ̀ fi mọ̀ yín náà, gbogbo ilé ìtẹ́ ẹ ṣe fún mi náà, ó ara ẹ̀ náà ni. Ṣòtì yín tọ́lọ́run bá kọ àtúnrí wa, àtúnmáríra. Thank you very much. Màá tún gba àbò mi lọ tí mo mọ̀ kan ti lè ṣe fún mi dáadáa, torí ọ̀rọ̀ ayé mi ò ká yín lára bí mo ṣe rò borí. Ṣòtì yín, ẹ ṣé gan.
Àbáyọ̀mí, ọtí ń bínú.
Mi ò tí ì bínú, mo ì máa bínú gan. Mo máa bínú fún gbogbo àsìkò mi tẹ́ fi ṣòfò.
Ọ̀dà, èyí tá a ṣe kú.
Dẹ̀dẹ̀ ní kọ́lé tán ní yọjú ẹ̀ sódòrò dúró. Adífáfún Òyìnpolú tí sọmọ ọ̀kọ̀fà àgbọ̀nmìrègún. Òyìnpolú wọn ò mọ dídá ọwọ́, Òyìnpolú wọn ò mọ̀ tìtẹ̀ ilẹ̀, Òyìnpolú wọn ò mọ̀ kúrúkú ẹbọ ní híha. Bọ́jẹ́po lẹ fi ń ṣòro nílẹ̀ yìí, àwa ò mọ̀ kan. Ẹ̀yin ò ṣòro ẹ̀wá bá ní tòrò yìí ṣe ẹ̀yin ò. Ọ̀dà Àbáyọ̀mí ṣíṣe kù. Àbáyọ̀mí sọ rí kàǹkàn ọwọ́ rẹ̀ mu àtàṣọ funfun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ mu. Ọ lọ sí ibojì. Ṣé ọmọ ibi tí wọ́n ń pè ní ibojì?
Bẹ̀rẹ̀ àdúrà ni.
Bẹ́ẹ̀ ni. Ọ mú aṣọ funfun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ mu, ọ rò ọ rí dájú pé gbogbo ohun tí bá ń bẹ lára rẹ̀ kó jẹ́ funfun ni o. Ọ̀gbọ́ ọ wà lọ síbojì lórí sàárè. Sàárè ẹni tó o bá rí dájú pé ọmọ ọ̀gbọ́ mi, sàárè ẹni tó o mọ̀ lórí rẹ̀ ló ti wẹ̀wẹ̀ náà. Bọ́ ọ bá ti wá wẹ̀ tán, ìgbésẹ̀ tó bá tún kàn á mọ̀ ṣe. Ẹlẹ́dàá rẹ̀ yóò jẹ́ ojú ọ̀ṣẹ̀. Àìmọye èèyàn tí wọ́n ti ṣerú rẹ̀ fún tó sì ń jẹ́ fún wọn, ẹlẹ́dàá tìrẹ náà yóò jẹ́.
Àṣẹ.
Kò ní hun ọ́.
Àṣẹ.
Orí rẹ̀ ò sì ní gbàbọ̀dè.
Àṣẹ.
Ọ̀yá, máa wá lọ.
Ẹ jọ̀ọ́, mi ò rí bíi láìlọ́ọ̀n dúdú kan kí n.
Ọ̀dà ẹ bọ́ ọ bá dé káàmì o, pé ọmọ tó o bá rí bẹ̀ ní mo yọ fún ọ ní ọ̀rá dúdú kó o fi kó sí.
Ẹ ṣé bàbá.
Wọ́n jáfara o.
Ẹ ṣé bàbá.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ọ̀ká rẹ̀.
Ẹ ṣé.
Wọ́n mọ retí rẹ̀.
Aró dúdú awo ilé olúwẹ̀rí, òjòṣù gbẹ̀rúgbẹ̀rú awo òkùnkùn bírímù bírímù. Ọjọ́ abá pe egúngún, egúngún ajẹ́, ọjọ́ abá porò ńlọrọ̀ fọ̀hùn. Ìchìkú ọ̀run dìde wẹ̀yìn wò, bí elégèdè bá fọ́ bági adún, bí dàǹdàbìrì bá fọ́ bági àfẹ́kù. Ìchìkú ọ̀run dìde wẹ̀yìn wò. Adésínà lòmúṣu tó wọ́n wá fún yín, kẹ́ ẹ lọ́ọ́ bá gbé owó tó wọ́n wá, owó ńláńlá tí dẹ́rù bòṣì. Ó lóun ó mọ kẹ́yìn, òun ó mọ gẹ̀yìn. Rí i wípé o wẹ orí rẹ mọ́ ṣáká lórí ojú olórí ẹni tó ọmọ ni o. Bọ́ ọ bá ṣe ìtàn, ké pe ẹlẹ́dàá rẹ kó ju ọ ṣe. Lẹ́yìn èyí, kó o mú iṣu sísun yìí, fi ọwọ́ ọ̀tún rẹ àti àlàáfíà rẹ lù ú, fi yí ẹlẹ́dàá rẹ po lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn èyí, múra kó o na iṣu yìí láti àkàtà rẹ. Ìsìnkú yìí ó jẹ ọ nípè. Rí i dájú pé kò gba iṣu yìí lọ lọ́ọ̀rẹ́ o. Yóò bá ọ dùú, gbàdúú, gbàdúú. Rí i wípé ọṣẹ́ mọ́ lọ́wọ́. Bọ́ ọ bá rí iṣẹ́ ẹyin, o kú oríire. Owó dé, ọlà dé, ìbùkún rẹpẹtẹ. Ọ wàá mú àbọ̀ṣù yìí, ọ mú wálé, kọ́ ọ ra ẹ̀kọ́ iṣu mẹ́ta, kọ́ ọ sún ẹyin, ọ papọ̀ mọ́ra wọn. Òun lọ́ọ́ máa fi ṣàlejò wọn nínú àwo sóbí ni o. Wo ìsìnkú yìí ọ kẹgbẹ́ wá ni o. Àyè kanra mọ́ wọn o, kọ́ ọmọ kẹ́ wọn o. Ọ̀ka e yóò ju ọ ṣe.
Ìwọ gbé fún un. Arákùnrin, gbọ́, níwọ̀n bá àgbà tó bá ti ń fún wa jẹ, àwa náà máa ṣe tiẹ̀. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Má yí àdéhùn.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Yeah!
Má wàá pẹ́ kó tó dé o, má fojú mi sọ́nà.
Ah, kò mọ́, ó yẹ kó mọ irú ọkọ tó ní. Mi ò ṣe irú ẹ̀rí, mi ò dẹ̀ ní ṣe láéláé ni. Àbúrò trust me mọ́ ni. Kí ni kí n bẹ́ẹ̀ ra bọ̀?
Anything.
Mo tẹ mọ nǹkan tó like, àkàrà ẹlẹ́pọ̀.
Take care.
Iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì. Iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Má ṣe kánjú wọ́wọ́ ọ̀rẹ́ mi, tẹ́tí ọgbọ́n. Ilé ayé tí a wà yìí sùúrù ló gbà. Iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ o. Iṣu ibojì. Iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn.
Ẹ káàbọ̀ mà. Báwo ni? Ṣàlàáfíà ni. Ọkọ mi ńkọ́?
Wọ́n wà lé pẹ̀lú àwọn àlejò tó máa ń wá wọn wá yẹn. Kódà gan-an látàrí gbogbo àlejò tó bá ti ń wá, wọ́n máa ń ní kán máa lọ ni. Wọ́n wà nílé.
Ṣé àwọn ọkùnrin mẹ́ta tó máa ń wá báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n, látàárọ̀?
Látàárọ̀ wọ́n wà nílé.
Ẹ ǹlẹ́ madam.
Ẹ ṣé. Ẹ̀ẹ́n, owó náà tún dì lọ yìí. Ó dáná.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì. Iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu
Ẹ̀hẹ́n, ẹ̀yin ọmọ gidi. Ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́, wọn ní pẹ́ wá bá yín. Àmọ́ tó bá ti dé, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ báyìí, òun ní kẹ́ sọ fún wọn o. Ó dẹ̀ dá mi lójú pọ́n máa ṣe fún yín. Ẹ pẹ̀lẹ́ kó jùkọ́. Àbẹ́yìn lẹni báàgì?
Rárá mà o, ó dà pé àwọn dáàdì ni wọ́n.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé àwọn lélẹ̀?
Àwọn tó wáyé gangan lélẹ́yìí.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ máa padà wá ni o. Tẹ bá rí pé ò lè padà wá, ẹ máa ní sùúrù, ẹ máa dúró tó máa pẹ́ because àwọn àlejò yìí títorí mi ni wọ́n ṣe wá. Ìpàdé tí mo fẹ́ bá wọn ṣe ó máa pẹ́ gan, ó máa tó bí wákàtí 2. Tẹ bá lè dúró kẹ́ dúró bọ̀, tẹ bá lè dúró ẹ lè lọ kẹ́ padà wá.
Wọ́n á tiẹ̀ dúró.
Ok, tẹ bá sì lè dúró, no problem, ṣùgbọ́n ó máa pẹ́ o. Kẹ́ máa wò pé bí àwọn kan dá yín dúró. Ẹ má bínú, ẹ já lọ.
Ẹ̀hẹ́n, ẹ̀yin ọmọ, ẹ wò, ẹ má lọ tì í o, ẹ jókòó. Ó dá mi lójú báyìí pọ́n máa rí yẹn ni. Ṣe bẹ́ẹ̀ ni ẹ ní sùúrù, ṣẹ gbọ́.
Ẹ ṣe mà.
Iṣu ibojì rẹ̀ ẹ má má fún mi jẹ, n ò kánjú wọ́wọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu.
Adéṣínà. Ṣínà.
Oh, Adéọlá, kí ló dé? O ti sùn ni?
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Oh. Okay, mo ń gbọ́, I'm listening.
Bí mi ti rí, ọlá ò máa rí bẹ́ẹ̀. Ilẹ̀ máa yọ. Bó ṣe ń náwó ti pọ̀ jù.
Yàfùnyàfùn ti pọ̀ jù o. Àti ẹ̀gbọ́n ti àwọn ọmọléèwé tó ń ràn lọ́wọ́. Ìyẹn wà òkè. Mo faramọ́ ti àwọn arúgbó náà tí wọ́n lè ṣiṣẹ́ mọ́ tóun fún ní owó oúnjẹ. Ìyẹn náà dáa. Ewu ni àwọn alápá máa ṣiṣẹ́ tí wọ́n ní ọwọ́ tí wọ́n ní ẹsẹ̀ tó lè fi lọ ṣiṣẹ́ pé ìwọ ló máa fún wọn ní owó lójoojúmọ́. Wàá bọ́ sí ìgboro, wàá máa náwó bó ṣe wù ẹ́. Kò tiẹ̀ ronú pé owó yẹn lè tán lọ́la tí mo mọ̀ pé lágbára Ọlọ́run kò ní tán, ẹlẹ́dàá mi gan ò ní gbà fún ẹ. Ẹ sórí àwọn tó bẹ́ẹ̀ fi ẹnu gba owó lọ́wọ́ ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ pé ọmọ owó náà ẹ̀, àwọn náà ló máa fi ẹnu bú ẹ tó bá di ọ̀la tó wò ìbá ti tán. Ọkọ mi, rọra rọra.
Ṣé o ti délẹ̀?
Kò jù bẹ́ẹ̀ lọ sá.
Deola, Princess Adeola, lákòókò náà mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó o rò débi pé ó yẹ kó gbà mí nímọ̀ràn gẹ́gẹ́ bí ìyàwó sọ́kọ, fine. But sórí ká ló mọ̀ mí tẹ́lẹ̀ ni, mo jìyà gan, ojú pọ́n mi gan, ojú pọ́n mi gan tí mo sọ́fà gan. Mo ń rí mi ẹran lẹ̀ Deola, mo fẹ́ lè pè lówó sùtọ́ lọ́wọ́ bá Kẹ́mi sìn tí burújí yẹn dé. Mo mọ ìtumọ̀ kéèyàn tọrọ owó, mo mọ ìyá tó ń jẹ́ tó lè sọ pé fún mi. Àwọn Yorùbá dẹ̀ ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ tán, wọ́n ní òkè lọ́wọ́ àfúnni ń gbé. Ẹni tó bá ń tọrọ sọ̀rọ̀ lọ́wọ́ jẹ́ kí n máa lọ bí iṣẹ́ náà. And ṣé orí oní pé bóyá àwọn èèyàn kan lè sọ̀rọ̀ mi láì dá, wọ́n lè ní kinní kan tó bá tọ́ kí ṣírò owó tèmi ò mẹ́ẹ̀dẹ́ o. Tó bá rí bí ìgbéraga, rí bí ìgbéraga, kì í ṣe mo ń sọ categorically, owó tọ́lọ́ dídì fún mi ni. So kí ló dé tí mi nínú àgbà náà kì í wọ tá àgbàlá bá wọlé ló máa ṣí ló máa tún jáde ni. So jẹ́ kí n nà pé ohun mi torí pé mi náà ti jìyà rí. Ah, Ọlọ́run kọ́ dùn mí kó dánú mọ́ mi lójú ni, mi ò mọ kí ni mo lè sọ. Ó dùn mí o, ó dùn mí o, but kò máa jẹ́ kí n máa ná bẹ́ẹ̀. Ọlọ́run á kàn láti máa bless mi, ṣó ti gbọ́?
Ṣé pé nǹkan tó ń sọ sí ni pé bí mo ṣe jí ẹ lálẹ́ tí mo bẹ̀ sọ̀rọ̀, mo kò waste effort mi ni?
Ah, no, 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 not really, but ó dùn mí pé kàn dánú mọ́ mi lójú because mo ti dààmú látàrọ, orí máa máa fọ́ mi ni. Tí bá ṣe pé mo jẹ́ ọmọ kan tí ó máa ń lo oògùn látilẹ̀, irú nǹkan tó ṣe yẹn ó lè cause àrùn tó so máa ṣe irú ẹ̀ mọ́, ó ti gbọ́, but mo appreciate tó ṣe.
Ó dà, ó dàrọ, má bẹ̀rù.
Ah, no, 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 àìdúpẹ́ ara ẹni, ó dàrọ.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì, iṣu ibojì rẹ̀ ẹ má mà fún mi jẹ, n ò kánjú owó. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé ó máa lẹ́gbìn. Iṣu ibojì, iṣu ibojì rẹ̀.
Hi, Regina. How are you, baby? Wetin dey? Oh, baby, yeah. You said what? No, no. Last week, lèmi kúrò l'Amsterdam. Yeah. In fact, bí 2 weeks ago, tó ti gbórí wọ Manchester. Lọ́dọ̀ àwọn TK, wọ́n ṣọjọ́ bí gbogbo dédé náà, wọ́n akọ̀dá gbogbo ẹ̀ múlẹ̀ yìí. Ah, láyé láyé èmi kẹ̀ tí mo ti gbórí wọ Naija, mo kúrò Manchester báyìí, mo gbórí wọ Naija, Naija ni tí bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí. Gbogbo ayé fọmọfọmọ lẹ̀ hàn lè lò mí yọ èmi mi wà lé gbogbo ẹ̀kì. Baby, take care easy now. Okay, okay, okay. Oh, you know what? Ìwọ máa bọ̀ wá bá mi Naija náà. Láyé láyé èmi máa lé 30 ọjọ́ kí tó tún gbórí wọ̀lú yẹn. Ọdún Naija gbóná gan báyìí, gbóná, but I'm manage ẹ. Baby, it's okay, it's okay, it's okay. Já kúrò lórí aago, wáyà pa fóònù ẹni tí. All right, baby, I love you, I love you, I love you. All right, baby, Regina. Some other time, yeah.
Ẹ bra, ẹ wo, bóyá lè ní release mi kí n máa lọ because after 12 now, kò dẹ̀ mímí lára kí n máa dá síta 9, 10 mo ti sùn. So ẹ jẹ́ kí n máa lọ. Ẹ̀yin gan ni mo ní kí n ṣe lálejò tí mo fi dé orí time báyìí.
Mo ṣàlàyé pé nǹkan tẹ́ ń sọ yẹn ò yé mi, ẹ kàn ń fagun wọn mí ni mẹ́.
Ẹ mo ní kó wo time pé time ti lọ.
Time bá wo ẹ̀gbọ́n, ẹ láti mọ̀ pé torí la ṣe wà ń bí mẹ́.
Ẹ mo appreciate ẹ.
Kábàbà ti ṣe gbogbo fàájì mẹ́yìn sí Àwọn sisi yẹn wà ń bẹ̀, ayé tí wọn ò tọ́ ní rẹ̀. Bó bá ṣe wà ń bí sìn, ẹ ní láti mọ̀ pé torí yín ni. Kábàjọ wojú ara wa, ẹ ní láti mọ̀ pé tá a bá ti lọ, àtúrí yín mọ́ ni ó tún dìgbà tá a bá dé mẹ́.
Wo wo wo, look here, man. Kí ló rò pa wá ṣe bí rò pé onírànú làwà ni? Torí tiẹ̀ làwa ṣe gbórí wọlé. Afẹ́fẹ́ ṣe wo fàájì adẹ ti wà ní ó yẹ. Àyè ká máa ṣe kí ni? Kí gbogbo fàájì wà lọ.
Bọ̀dà, ẹ má yẹ kí n parọ́ tó ń jẹ. Ṣé rí life tẹ́yìn gbé ibi tẹ́ ti wá yẹn? Ó yàtọ̀ sí ti Nàìjíríà bí o. Tẹ́ bá dé tá mẹ́yẹn rí pé gbogbo àdúgbò gbogbo wọn ti dá àfàwọn club kọ̀ọ̀kan bá lẹ̀ ti lè ra wọn yìí. Kò lè mímí lára, ẹ jẹ́ kí n lọ sùn. Ẹ̀yin gan ni mo ń ṣe lálejò tí mo fi dìda kó mọ́ màá ti sùn.
Okay. Adé, gbọ́, gbọ́, gbọ́. Let me be frank with you. Tó o bá fi kúrò ń bí, ah, ó máa ṣẹ̀ mí for life ni. Ó máa ṣẹ̀ mí for life. In fact, tó o bá gbàgbọ́ mi, kò ní dùn mí tó. So, n tí mo sọ ni pé àjọ máa wà ń bí báyìí títí aago 5 máa fi lù. A máa mú ọtí, àjọ máa jẹ gbogbo fàájì, a máa jẹ owó ẹ̀. Ṣòṣò yẹ. Torí ẹ̀ la ṣe gbórí wọlé. Ẹni tó bá torí ẹ̀ padìyẹ, ìwé ló gbọ́dọ̀ jẹ.
Ẹ wò tán, ìsọ yẹn gangan ló ṣe rí. Ẹ ṣí ọtí kẹ́ máa ṣe fàájì yẹn lọ mẹ́.
Ah. Fàájì ayé.
Bàbá tún ti lọ àárín wọn nìyẹn, ó tún tó bàbá di ẹ mú nǹkan náà. Oh God. Ó mọ problem tí mo ní pẹ̀lú ẹ. Ìgbà wo la ṣe kúrò London tí wàhálà ti pọ̀ tó lè mẹ́? Ẹ mo sọ fún ẹ tó wá, bá dẹ̀ tíjọ máa bọ̀ náà, tó bá ti pàjọ wà Nàìjíríà ń sìn, wàhálà ò lè pọ̀ kọ̀ọ̀kan máa fi kọ́ disturb mi pé kí n máa bọ̀, kí n máa bọ̀. Ó wo ọmọ nǹkan tó máa ṣe fún mi. Má bínú, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Ṣé court tó bá ti dàárọ̀ la máa pè é padà fúnra mi. No, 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 no. It's not ìwọ kọ́ mo fi ń rẹ́rìn-ín iṣẹ́ ìwọ kọ́.
Yeah, yes, yeah.
Ẹ má pè, má pè, má pè tó bá ti dàárọ̀ jọ tó lọ́lọ́ má pè é. Ìyá ó ṣe.
Ṣé ó ṣe ọwọ́ ilé ìjọsìn?
Má pè. Ẹ wò bàbá.
Adé.
Ẹ sà.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n tiẹ̀ náà.
Ọ̀, ẹ wò, ẹ wò. Èmi ò bá wò pé kẹ́ jẹ́ ká release ẹ̀gbọ́n. Wọ́n kàn ń doze látẹ̀ẹ̀kan. Ìwọ Ọlọ́run ló yọ wọn bá ti ṣubú ń bẹ́ẹ̀ ni.
Ẹ Dixon, jọba mi wá gbọ́ ẹjọ́.
Tó three la wà jàre.
Ra ẹjọ́, ẹ má bínú, ẹjọ́, ẹ má bínú, ẹ má bínú. Mi ò lè mọ́ra mọ́, ẹ jẹ́ kí n máa lọ lé. Ẹ jẹ́ kí n máa lọ lé, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Mọ̀lẹ́, get out.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká release wọn tán yìí sọ yẹn.
Orí ẹ pé Dixon, máa pè yín.
Ah, Naija ló lè máa gbé, Naija ló tó fi tiẹ̀ ló gbé yìí. Ẹ lọ́wọ́.
Máa pè yín lọ́la máa.
I'm not worried that. Okay.
Wèrè wọn ni wọn bá jẹ́jọ́ tó ń gbálẹ̀ kùn ọ̀fẹ́ yá ni. Ọ̀fẹ́ ẹ bàjẹ́ kúkú bàjẹ́ wèrè. Wèrè wọn ló ń pọnlẹ̀kùn. Ẹ dẹ̀ máa jálẹ̀kùn, ẹ dẹ̀ ṣe sùúrù. Ẹ ká sọ.
Ẹ ṣe.
Ṣé o sì?
Ẹ jọ, ọ̀gá ńkọ́?
Ọ̀gá ò sí nílé.
Ẹ jọ, níbo náà lọ?
Ah, sorry, ẹ wọ́n ń sùn lọ́wọ́.
Wọ́n sùn. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wá jókòó dé wọn bí báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa jí wọn, a fẹ́ rí wọn.
Ẹ wo, ọ̀gá wa fẹ́ràn oorun, kò ń fẹ́ kéèyàn jí wọn tó bá ti sùn rárá, wọn ò ń fẹ́ rárá, a lè lọ jí wọn. Ṣé gbọ́?
Ah, ẹ wò, ẹ wò, ẹ ṣe sùúrù. Ṣe rí nǹkan tá a fẹ́ rí wọn fún, nǹkan tó wà very important ni, a dẹ̀ gbọ́dọ̀ rí wọn lénìí.
Ẹ wo bọ́dà, ṣé bí ẹ̀yin gbọ́ Yorùbá dáadáa, wọn ò ṣe jí, ṣé ti gbọ́? Wọ́n sùn, ẹ sọ fún ara yín, wọ́n ń sùn lọ́wọ́, ṣé gbọ́?
Ẹ ṣe sùúrù, ẹ gbọ́ wọn tí mò ń sọ. Ṣé ní nǹkan tá a fẹ́ rí wọn
Ẹ ẹ ti tó àkẹ́wì bàbá. Bọ́lá sí ilé kẹ́ máa lọ ẹ̀rẹ̀ ń pẹ́ kínní kí n fẹ́ lọ jí wọn fún.
Ta nìyẹn? Àwọn ló ń pariwo yẹn náà.
Ẹ káàsán ma.
Ẹ káàsán. Ọ̀gá aládé.
Ẹ jọ̀ọ́ máa wọ, ṣé ẹni mo sọ fún wọn, mo ní ọ̀ ń sùn lọ́wọ́ o. Wọ́n wá ní pé kí n lọ jí wọn, mo ní ọ̀ ṣe jí o, wípé ọ̀ ń sùn lọ́wọ́ o. Wọ́n wá ní pé kí n lọ jí wọn lọ́rọ̀, mo ní ṣé ẹ lóògùn ní abẹ́ fàṣẹ sẹ́nu, pé n kò lè lọ jí wọn o. Wọ́n wá ń pariwo.
Ẹ gbọ́, ṣé lóòótọ́ náà sọ fún yín pọ̀gà ń sùn lọ́wọ́?
Ẹ lóòótọ́ ni wọ́n sọ pé wọ́n ń sùn, ṣùgbọ́n ohun tá a fẹ́ rí wọn fún, a gbọ́dọ̀ rí wọn láàárọ̀ yìí ni tí ò gbọ́dọ̀ dọ̀sán.
Wọ́n sọ fún yín pé yóò ń sùn lọ́wọ́, ẹni dọ̀dọ̀dọ̀dọ̀ ẹ fẹ́ rí wọn. Ah, ah, kí ló dé náà? Ṣé nídìí pé ẹ fẹ́ tọrọ owó yìí náà ní wàhálà fi pọ̀ tó yìí?
Madam, ẹ ṣe sùúrù. Ṣé rí kan tá a wá síbí fún láti rí wọn? In fact, ó wà very very important, a dẹ̀ gbọ́dọ̀ rí wọn lénìí.
Èmi náà mọ̀ pé wá important. Ẹ níṣẹ́ ni, tẹ́ bá níṣẹ́ ẹ̀ náà máa tọrọ owó ń bì báyìí. Ẹ lápá, ẹ lẹ́sẹ̀, ẹ má máa tọrọ owó lọ́wọ́ ọmọ inú yín. Ṣé ẹ lójú tì ní? Ẹ wá gbọ́ o, níjọ́ tí bá tún rí yín bì báyìí, máa wẹ̀ tiẹ̀ ni.
Ẹ ṣe ẹ n tẹ́ ẹ̀ sọ fún wa ń sìn ni pé a lè rí wọn.
Ẹ wo ẹjọ́ ká tún rò àwọn kẹ́ máa lọ ẹ̀dẹ̀ tún pariwo.
Ẹ lé wọn síta fún mi jàre.
Kọ́ ló bá jáde, ṣé pé ká kó nu léyìí?
Mo ní ẹ lé wọn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ já lọ.
Wọ́n ní kẹ́ jáde.
Ẹ rí wọn, wọ́n tó tẹ̀léra wọn bíi bambi àlà.
A ní kẹ́ máa lọ wa.
Ìwọ wá wá mi báyìí. Sórí àwọn ọmọkùnrin mẹ́ẹ̀ta tó lọ yẹn, ìjọ tó bá tún ṣí géètì mi fún wọn, iṣẹ́ ti tán lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ náà.
Ẹ wo mi ní kọ́ sí lẹ́nu. Ẹ jọ máa ṣe bí kò ìlàbínú lọ.
Ẹ̀yin ni mò ń pè, ẹ má lọ.
Kí ló dé?
Ẹ dá mi lóhùn.
Kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ tiẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ó yẹ kẹ́ mọ̀ pé ẹ̀yin náà ni mò ń bẹ̀ látọ̀, mi ò lè fojú pa yín rẹ̀. Ẹ má bínú. Ẹ wo oúnjẹ tẹ́ ẹ fẹ́ jẹ, oúnjẹ yín ti wà lẹ̀. Ẹ jẹ́ ká padà sílé kẹ́ wá lọ jẹun, kẹ́ ẹ bá mi gbé ohun tẹ́ ẹ gbé wá fún mi.
Ó tó ẹ, ó yẹ kó o mọ̀ wípé àdéhùn àwa àti ẹni wípé tá a bá ti délé ẹ, káwa méjèèjì ká fojú kojú. Níwọ̀n ọba àgbà tí wọ́n ti jẹ́ ká wọnú ilé ẹ ká rí ẹ, ó ti tán síbẹ̀ nìyẹn, àwa ń lọ nìyẹn. Ó ti dá wa lágara, ó ti febi pa wá, ó ti yí àdéhùn.
Ẹ bá wàá ṣe bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣẹjọ́ mi, mi ò rẹ́ni tó máa jí mi ni, ṣùgbọ́n fúnra mi ni mo tají, ni mo rántí pé ẹ̀yin àlejò pàtàkì ẹ ti ẹ máa bọ̀, oúnjẹ yín ti wà nílẹ̀, ẹja lọ.
Àdéhùn làdéhùn, ẹni tó bá sì ti yí àdéhùn, ohun tójú ẹ̀ bá rí kó fara mọ́.
Àlejò, àlejò, àlejò. Jọlá, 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 Adéọlá.
Kí ló dé?
Jọlá.
Kí ló dé?
Ọjọ́ Adéọlá, ǹjẹ́ ara anybody tó ti bèrè mi láàárọ̀ yìí?
Láàárọ̀ yìí, èèyàn kan ò tí ì béèrè yín.
O sure? Bóyá anybody, bóyá wọ́n tiẹ̀ béèrè.
Nígbà tẹ́mi ti jí láàárọ̀ yìí o, èèyàn gidi kankan ò tí ì béèrè yín.
O lè sure pé ẹnìkan, pé anybody, ó lè jẹ́ anybody, bóyá wọ́n kàn tiẹ̀ sọ pé àwọn béèrè mi ni mo try láti sọ.
Àfi àwọn ọkùnrin mẹ́ta kan tó máa ń tọrọ owó lọ́wọ́ yín báyìí.
Ẹ àwọn yẹn.
Wọ́n bẹ̀rẹ̀ sí pa ọ lẹ́nu gate náà, ṣe wàhálà, ẹ fẹ́ wá tọrọ owó, ẹ tún lagídí. Mo yá lé wọn dànù ni. Pé kí ló dé? Ẹ tẹ́ ìbéèrè gan, ó ń sùn lọ́wọ́, ẹ lè rí báyìí.
Díọlá, ìwọ bínú sí wọn. Ìgbà wo ni mo fi gbà kọ́kọ́ sọ fún ẹ rí pé tí n bá ti sùn kó má jí mi?
Ẹ wo, health wise gan, kò dá kéèyàn máa sùn kan jíyàn.
Iye ọkọ̀ wọ èmi fún ọ lápọ̀ náà, kí ni tiẹ̀ wá sí Jọlá? Jọlá, mi ò ránṣẹ́ o, mi ò ránṣẹ́ o. Ọmọ àkùtẹ̀ kó wá débi sí, kí ni tiẹ̀ mi mo fún ìlànà bẹ́ẹ̀ wọ́n lè ti jí mi.
Èmi ṣáà ti lé wọn ṣá.
Wọ́n ti bínú lọ àbí?
Wọ́n ti bínú lọ.
Ọmọ wa ti kó bínú lọ jàre á.
Kíni? Kíni? Àwọn èèyàn fẹ́ wá tọrọ owó lọ́wọ́ ẹ̀, wọ́n la gidi abáyà àtúbẹ̀ ilé wọn lọ, ó bẹ̀rẹ̀ sí wọn ká gidi borí. Bọ́ wá lọ́la màá tún lé wọn, kọ́ wá ní ẹ̀mẹ́wàá màmá lé wọn ni. Ọjọ́ bá fẹ́ láì hypertension.
Orí ẹ̀rọ sílẹ̀ kọ́ sí ni o. Bàbá dé, ikú pa gbogbo yìí, bàbá dé. Wọ́n ní àwọn àlejò wa mi wá, ẹ̀yin ò jẹ́ kó wọlé àbí?
Ẹ wo, ẹ ń sùn lọ́wọ́ ni, mo ní kó máa jí.
Àbúlé ẹ̀dá ìjọ wo ni mo sọ fún ẹ pé tí n bá ti sùn ẹ má jì mí? Ṣé bí mi fún ẹ lápẹ́ mẹ́rin?
Ẹ bàdì mọ̀dá náà palẹ̀ ní pé ẹ ń sùn lọ́wọ́.
Ikú ti pẹ́ méjèèjì, ẹ má jẹ́ n bá yín lé o, àfi tí n bá bá wọn nìkan, tí n bá rí wọn nìkan lẹ́ máa lọ, tí n bá ti rí wọn ẹ má jẹ́ n bá yín o. Mo ń sọ yẹn, tí mi ò bá ti rí wọn ẹ má jẹ́ n bá yín lé o, tí n bá bá yín lé ikú ni o.
Láyé mi ọ̀gá, kí máa máa jẹ àfẹ́mi bá mi kẹ́lẹ̀ máa wọ̀ ọ́ sùn ni mo wí ẹ pọ̀jù.
Má ṣe kánjú wọ́wọ́ ọ̀rẹ́ mi, tẹ́tí ọgbọ́n. Ilé ayé tí a wà yìí, sùúrù ló gbà. Iṣu ibojì rẹ̀ ẹ má mà.
Mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ, má fi fìlà bojú. Ó yẹ máa tó tẹ̀lé rárá ẹ. Ẹ tó tẹ̀lé rárá ẹ kẹ́ bá jáde. Ẹ jáde. Ah! Ofo! Ofo! Ọdẹ yẹ! Yes! I believe I can. Ah! Ofo! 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 Ofo!
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ayé.
Ọ̀jẹ̀wẹ̀ ń jẹ́wẹ̀, ọ̀jẹ̀wẹ̀ ń jẹ́wẹ̀. Wọ́n ní kẹ́sì ṣé ọmọ jẹ̀wẹ̀ mọ́ eṣin jẹ̀wẹ̀. Ó bá kú sójú ọtí pèrègede, ọ̀jẹ̀wẹ̀ ń jẹ́wẹ̀. Eṣinṣin òkú sójú ọtí pèrègede, ó ti dọ̀jẹ̀wẹ̀ ń jẹ́wẹ̀. Ah! Ẹ Àdìsá, ohun tó yọ yìí, ohun tá a ṣe ètùtù tó lágbára pọ̀ ni. Kí lè tutù ọ̀hún ni pé ṣé ẹ rí oṣó tó ṣẹ́ yìí, ṣé ẹ rí oṣó tó ṣẹ́ yìí tí ń dà láàmú yìí, ẹ̀yìn ń ṣe ló jẹ́ wípé odidi ọjọ́ 3 la fi ṣe ètùtù, ìkásẹ́ ètùtù tó lágbára pọ̀. Kí ni nǹkan ẹbọ ni pé gbogbo nǹkan tó fi owó oṣó ṣiṣẹ́ yìí tó fi kó jọ pátá, kó jẹ́ pé òkè ni báyìí, á rí pa lu gbogbo ẹ̀ ń gbàǹjo ta. Bẹ́ẹ̀ bá fi lè lù ń gbàǹjo ta báyìí, á wà kówó òun jọ, ìyẹn látsun, á dáná sun gbogbo ẹ̀, á wà fáwọn nǹkan kan kérú ẹ̀, ó tán, ó di sísín lára ẹ̀ ó bá yá.
Ìjọ mẹ́ta ẹ possible, ó kéré.
Àìjẹ́ bẹ́ẹ̀, bó bá fi ṣe bẹ́ẹ̀ tí nǹkan yìí bá tún gbé, yóò ba nǹkan jẹ́ jìnnà o.
Yálà àlàáfíà lẹ fẹ́ fọwọ́ mú àbówó.
Iṣu ibojì rẹ̀ ẹ má mà fún mi jẹ, n ò kánjú
Wọ́n ní kí ìkejì ẹ kó ṣílẹ̀kùn.
Aro, nígbà tí mo ra ilé yìí, mo sọ fẹ́ni tó fẹ́ bá mi wá gate man pẹ́ni tó bá kájú òṣùwọ̀n òun ni mo fẹ́. Ó ní láti jẹ́ mọ̀lẹ́bí ẹni wèrè, nítorí mi ò mọ tí wà tí wèrè tẹ́lẹ̀ jọ máa sọ níwájú ilé mi tó dẹ̀ ti lé dànù.
Mo lè kó lọ ni.
Kò lè kó lọ, ṣé wo mọ̀gún wèrè ni? Ṣé o mọ̀ pé gbá lògùn wèrè? Wà á ti jẹ́ gbá fún wa náà lé wèrè kó wájú lé mi jọ. Èmi ni mo nílé ilé tó
Ọ̀gá, kò sí wèrè ní fámìlì tiwa.
Ojú ẹ̀ ojú ni ọlọ́gbọ́n kú. Ojú ni ọlọ́gbọ́n kú. Yes. Máa fi ọlọ́pàá mú ẹ. Ọlọ́pàá ló máa mú ẹ. Ọlọ́pàá ló máa mú ẹ.
Irú àlá wo rèé? Kò yé mi. Bí mo ṣe láàlá yìí ni mo lá tán, kò yé mi, kò yé mi.
Ẹni tó rí lójú àlá òun, ìwọ gan-an nù.
Èmi báwo? Kò jọ mí, kódà mi ò rojú yẹn rí.
Ẹlẹ́dàá rẹ nu. Bọ́ ọ bá ilé dọ́gbọ́n sọ̀rọ̀ owó tàbí ó ṣe àjò fún owó níní, gbogbo ohun tó rí lójú àlá òun bí ó ti rí fún ọ gan-an nu.
Ó mà ya wèrè gbẹ̀yìn ni.
Ìbẹ̀rẹ̀ wèrè lọ rí wọn. Mo sọ fún ọ lọ́jọ́ sí, ọ ṣe sùúrù ni.
Sùúrù fúnjọ́ wo? Dìgbà wo? Dọdún wo? Ìgbà wo ló fẹ́ ṣẹlẹ̀?
Ọjọ́, ìgbà, àkókò, ọdún, èyí ò la òfin wọ̀n mí. Àmọ́ bọ́ ọba ilé ṣe sùúrù, ọ̀rọ̀ rẹ yóò dayọ̀. Gbọ́, ǹbí àti abifálèrè níjọ́ kìíní, ọ̀dà ẹ̀ yá ṣe àwò. Ifá ọgbọ́n akòkó lókun, òdùdù tí dorí elémèrè kórè elémèrè ó má bàa wó. Iwájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, olùlọ́tún ọlọ́kọ̀ọ́rún lósì, àárín ọpọ́n ọgbọ́n, bá a bá fẹ́ mọ lójú ayéran, bá a wò kógún. Ìwòrì méjèèjì, ọ̀gbọ́n ohun tí ìwòrì méjèèjì wí. Gbálùkọgún gbàlùkọgùn, ìpàkọ́ igun jàjàjà, ọjèrè àkéké, ọ̀ṣàgàdà wọ ìbéjé ìbéjé, Ọ̀ṣàgàdà ọwọ́ ìbéjé ìbéjé, ọ̀ṣàgàdà ọwọ́ ibìján ibìján, adífáféjì kókó ìwòrì níjọ́ tó ń lọ kẹta odò nílé ayé, wọ́n ní ọkà alẹ̀ ẹbọ ni kò wá ṣe.
Kí ló tún ṣe?
Ẹ mò ń dúró de gàrí tí mo ní kẹ́ fún mi yẹn ni.
Ó tí mọ̀ pé nǹkan kan ṣe é lẹ́wù tó wà dúró ṣe bóun gbé mọ́tò kan káàkiri lẹ́nu ìjọ mẹ́ta yìí, wọ́n sì gbà ń di ẹ, ayé ń ṣe ẹ́. Wo tí nǹkan báyìí bá yíwọ́, èèyàn ń dọ́gbọ́n sí ni lọ́dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ má kábílù ràn mí. Ó yẹ nìdé nìdé kórí burúkú máa lọ. Ṣé ń gbà tí gbogbo àwọn aládùúgbò bá rí ẹ tó bá rẹ́ lábìlú bọ́ọ̀ lọ́yẹ̀ fẹ́ yà ń bí báyìí? Ẹnu ní ṣọ́ọ̀bù mi náà lóṣù sì dúró sí. Títí àwọn èèyàn bá rí ẹ, wọn ò ní wọnú ṣọ́ọ̀bù mi wá rajà. Mo ní kó má kábìlù lọ, kó má kábìlù ràn mí. Kábìlù síwájú. Olórí burúkú wèrè. Ládùúgbò ọmọ ṣe dáa tó yìí, kó má níṣẹ́, kó má ní nǹkan kan.
Kì í ṣẹjọ́ yín, ẹsẹ̀ ló ń dààmú Ọlọ́run tó wò, Ọlọ́run tó wò fúnra rẹ̀ gan ṣàjákájá kádàrá ló ń fún mi problem. Hello, ta ló ń sọ̀rọ̀? Ah, Sanya, má bínú jọjọ Ọlọ́run, fóònù tí mò ń lò ojú ẹ̀ ti fọ́. Ọlọ́run mi ò rí nǹkan kan lójú ẹ̀ rárá, ọpọlọ ni mo máa fi ń gbé ẹni tó bá ń sọ̀rọ̀. In fact gan kò ń ring out, kò ń vibrate, kò ń ring jáde. Mo kàn ní kí n kàn wojú ẹ̀ kí n check ní bó ṣe ṣe kéèyàn kan ti pè mí ni mo ṣe rí ń sìn.
Sẹ́ẹ̀tì tí n bá tún gbà lọ́wọ́ ẹ̀ kí ní kí n tiẹ̀ fi dí díẹ̀ náwó mi, ó ní ọ̀nà ojú kò vibrate. Ayé ti ń ṣe é gan o, ó yẹ kó lọ wẹ kó lọ yẹra ẹ wò gan. Olórí burúkú alábìlù.
Kí ló ṣẹlẹ̀ lọ́fíìsì láàárọ̀ ọ̀la? Máa débẹ̀, Ọlọ́run máa débẹ̀, máa débẹ̀. Ẹ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ṣe gan.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ̀lẹ́ lárí ire ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń.
Are you sure?
Ọ̀gá, mo sure. I sure from what I'm saying.
Who is this person?
Mr. Abayomi Adeyemi ta iṣẹ́ gbáyé ni.
The new internal auditor?
Yes, sir.
God Almighty. Òun ló ṣe findings yìí.
Of course, sir.
God will surely bless him.
Amen, sir. Ah! Sir, ọpẹ́lọpẹ́ Àbáyọ̀mí Adéyẹmí, sir. Òun ló kọ́ pé Mr. Samuel Ikediba àti Bóyè Ìfẹ́ṣetàn wọ́n wà ní ìdíjà báyìí, sir.
Bóyè?
The same Bóyè Ìfẹ́ṣetàn, sir.
Tí mo gbà síṣẹ́ fúnra ra mi.
Yes, sir.
Àwọn tó rán mi lọ sẹ́wọ̀n. Ah! Tí ẹ ti dáa.
Sir, sir. Sorry, sir. Ó ní sir.
Congratulations. Congratulations.
Yes, sir.
Ó mọ oore tó ṣe fún mi. Report yìí wọ́n ní wọ́n lọ ṣe findings ẹ̀.
Ọlọ́run ni, sir.
Gbogbo nǹkan ẹ tó ń mí àti tí ó mí kò ní bàjẹ́.
Àmín, àmín.
Ah! Ó mọ oore tó ṣe fún mi. Àbúgbọ̀, ó mọ oore tó ṣe fún mi. Ó rí mi, ó rí pé mò ń láàgùn ni.
Mo ń wò bẹ́ẹ̀ lọ.
In the next 7 months, company yìí gbọ́dọ̀ collapse. Tó bá yẹ kó sóore tó ṣe fún mi, àwọn èèyàn tí mo gbà síṣẹ́ ló fẹ́ rán mi lọ sẹ́wọ̀n. Ibi tí mo re mi fẹ́ tì mí dé nìyẹn. Ṣùgbọ́n ṣáà ò mọ nǹkan tó ṣe fún mi. Sórí bó o ṣe rọra change ọ̀nà mi kó lọ́nà ẹ̀wọ̀n yẹn, bẹ́ẹ̀ ni oríire tiẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ látẹ̀ni lọ.
Amen, amen.
Fact, your days of probation are over. Ìwọ ò ṣe probation mọ́ nílé ayé ẹ̀. Àfi tí ò bá ń ṣe Rasaki ọmọ Yádìran ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lókù. Sórí, my right personal commendation letter to the board of directors. Láti ẹnu ìní lọ, ìwọ ti débi gíga tiẹ̀.
Amen, amen.
Ìwọ ti débi gíga tiẹ̀. Kí n lè fi ẹ̀mí ìmoore hàn, máa fún ẹ ní personal car kan náà àwọn mọ́tò mi.
Ká ká ẹ ṣe kan sá.
Má dọ̀bálẹ̀, má dọ̀bálẹ̀ rárá. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Kò sí aláwo orí kankan fún ẹbí kan o. Èmi aláwo orí ẹ rèé. Tí o bá ti ń ṣe nǹkan tó tọ́, tí àkáǹtì mi ń balance àbí kò yẹ, tí gbogbo nǹkan tó jẹ́ kó o ṣe tó ń ṣe bó ṣe jẹ́ kó o ṣe, màá sìn ẹ́ débi tó dáa.
Ṣùgbọ́n ṣé máa disappoint mi o?
At all.
Ó máa wá ṣe nǹkan kan fún mi. Jọ̀ọ́, bá mi ṣe comprehensive report gbogbo ibi tí àwọn olórí burúkú yẹn tán kówó company sí, kó jẹ́ kí n mọ̀. Màá lè tender níwájú board of directors. Tó ti yẹ, mo rò pé wàá lè bá mi parí ẹ̀ in the next 4-5 hours.
No problem, sir.
Kìíní yìí ti fẹ́ pa mí jọ nítorí Ọlọ́run tó máa máa retí ẹ̀ ò ṣe. Ó ti dáa fún ẹ.
Àmín sir. Congratulations. Thank you very much. Congratulations.
Jẹ́ kó tètè lọ ṣe nǹkan tí mo rán ẹ ṣe.
Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Àtẹ́wọ́ lábala ò mẹ́ni tó kàn án. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún tí ó bá pọ̀ mọ́ á padà lẹ́yìn ọmọ. Ó di dandan ojú tó máa láàárín yanu. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Borí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ ni. Kádàrá ẹ̀dá ojoojúmọ́ ló ń tẹ̀lé lọ. Ire ni mo yàn, ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé. Orí pẹ́ nílẹ̀, àdìrẹ.